Òṣogbo yàtọ̀ sí tọ́lú o.
Tó DJ Babs J.
Bàbá.
Tuntun tó ti jáde, jíjáde tó dẹ̀ jáde yẹn, ó dàbí pé ibi tí wọ́n ń lọ òun ló fa irú ọ̀rọ̀ bẹ́ẹ̀. Bó tiẹ̀ tí bá ń rí báyà fún ilẹ̀ tẹ̀sán yẹn.
Èwo tún ni?
Èwo lẹ fẹ́ tà?
Mi ì ta kankan mọ́ for now. Èyí tá a ta ló dá wa lálẹ́. Mi ò ta kankan mọ́ ń sìn.
Ẹ talẹ̀ mọ́.
Èyí tí a tà, a fẹ́ kọ́ lọ mú èèyàn tó buwọ́ lu tó Ìwé wá.
ìwé wá. Ẹ dákun, gbà tí wọ́n ra lẹ̀ ṣe ń sanwó fún yín ẹni.
Wọn ò sanwó pé tó bá jẹ́ ibi tá a máa yí sí nìyẹn.
Wọ́n san.
Wọn ò sanwó pé.
Ẹ dẹ̀ fún dọ́kúmẹ́ǹtì pé.
Ẹ a fún wọn dọ́kúmẹ́ǹtì pé.
Kí ló dé tẹ́ fi fún wọn pé?
Èmi kọ́ mo fún wọn.
Táwa ni?
Àbúrò mi ni.
So lédè kan, ẹ náà pọ́ṣẹ̀ tẹ́ fẹ́ tà ní UK.
Ẹ bẹ́ẹ̀ ni.
Tẹ́ fẹ́ bùtà díẹ̀ díẹ̀.
Tá a fẹ́ máa bùtà díẹ̀ díẹ̀. Ẹ̀ẹ̀kan tẹ́lẹ̀ agbẹ́ta lẹ́ẹ̀kan náà ni.
Ṣùgbọ́n
àmọ́ sìn a fẹ́ máa bùtà ni.
Ẹ já sáré polówó ọjà. Tọ́rọ àpolówó bí ètò tẹ̀kan.
Ẹ, ká fẹsẹ̀ kan, bẹ́ẹ̀ ni.
Ẹ já kàn sí iléeṣẹ́ Renix.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin tẹ́ ẹjọ́ lólùfẹ́ wa, ẹ má gbàgbé nǹkan tá à ń sọ fún yín wípé iléeṣẹ́ Renix Reshape tá a sọ fún yín pé wà ní Amẹ́ríkà, Suite 900 náà wà ní Louisiana Street ní Houston, Texas. Kò dẹ̀ sí nǹkan tó ń ṣe bẹ́ẹ̀ náà ju pé àwọn oògùn ìbílẹ̀ tó jẹ́ tiwantiwa ní Nàìjíríà òun náà ń produce ní Houston, Texas. Ìjọba dẹ̀ fún wọn ló ń tẹ̀ pé nǹkan ń produce yẹn dáa. So tá a bá wá rẹ̀ nìkẹ́ni tó jẹ́ pé nǹkan kan ń ṣe nínú àgọ́ ara tí ẹ̀dẹ̀ ń rò pé báwo lẹ ṣe fẹ́ ṣe, ẹ gbìyànjú láti kàn sí wọn níléeṣẹ́ Renix. Kò ń dẹ̀ ṣe pé dandan kẹ́ ẹ lọ síbẹ̀, ẹ̀yìn ẹ̀kan pé wọ́n ní pé gbọ́ polówó wọn lórí ètò Quadri Hamzat. Ẹ ṣàlàyé fún wọn irú nǹkan tó ń ṣe yín, bóyá inú ojú ló ń yọ yín lẹ́nu ni, bóyá inú egungun ni o, bóyá inú ara ni o. Àgàgà ẹ̀yin tó bá jẹ́ pé ní high blood pressure, ẹ pè wọ́n. Knockout organic capsule olórúkọ product wọn, ìtẹ́ bá lò ó máa yọ BP yẹn kúrò ní. Bákan náà, gbogbo ẹ̀yin tó bá yẹ pé ẹjọ́ ọkùnrin tẹ́ lè ṣe déédéé lọ́dọ̀ ìyàwó yín, ẹ pè wọ́n kẹ́ ṣàlàyé fún wọn pé ẹ lè ṣe déédéé lọ́dọ̀ ìyàwó yín. Àwọn ò ní sọ fún yẹn, ọ̀rọ̀ àṣírí ni. Wọ́n á fún yín lóògùn tó jẹ́ pé ẹ máa fi perform dáadáa. Àtọ̀pọ̀lọpọ̀ nǹkan tó bá ti ń jẹ́ àìsàn láti irun orí tó fi dé ẹsẹ̀, ẹ̀yin ẹ̀ kàn sí wọn ní iléeṣẹ́ Renix. Ẹ gbọ́ ìpolówó wọn kó tó di pé a máa tẹ̀síwájú.
Tá a bá ń pariwo iléeṣẹ́ Renix Shape LLC nígbàgbà, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Àjànàkú kúrò ní mo rí nǹkan fìrí, gbogbo ayé ló mọ láìrin ọ̀kan òjọ̀kan oògùn ajẹ́bíidán ló ti iléeṣẹ́ Renix Shape LLC jáde. Àwọn bíi Knockout Organic Capsule tó ń ṣiṣẹ́ fún ìfúnpá tó ga, ìyẹn BP, Flexix Organic tó ń ṣiṣẹ́ bíi mọ̀nàwá nínú egungun fún gbogbo ẹni tó bá ní àrùn àrùnmọ́lẹ́gùn, Sagablum True Force, èyí wà fún àwọn obìnrin tó bá ti wọ menopause. Kò tán síbẹ̀, Ọkàn Organic Capsule, èyí tó ń dènà àìsàn ọkàn tó sì wúlò fáwọn tó bá ti ní health disease. Got Revive 40X capsule, eléyìí ló ṣiṣẹ́ fún oúnjẹ tí kò tètè dà nínú ara tó sì tún jẹ́ kí èèyàn lè jẹun dáadáa. Cognic Hemp Medium Roast Coffee, èyí ló ń dènà ara àsanjù, kàrò kọfẹ̀ nílẹ̀, kàrò sì jí pépé. Ọkàn Flex Organic Gummies Box, ó dára láti máa jẹ fún ọmọdé àti àgbàlagbà láti dènà àìsàn inú ara. Bákan náà, Pro Renix Digestive Enzymes Plus, èyí wà fẹ́ni tí kò bá rí ìgbọ̀nsẹ̀ sí déédéé. Renix Organic Pea Protein Plus, ó dára púpọ̀ fẹ́ni tó bá nílò èròjà protein nínú àgọ́ ara, tó fi mọ́ Ọkàn Vanilla Collagen, èyí tó mú kí ara jọ̀lọ̀ kó sì máa dán, kàrà ó sì jí pépé. Gbogbo bá wá jìnnà ìlà kì í kó láti rí àwọn ojúlówó oògùn tó ń jẹ́ bí ìdán yìí rà, ẹ kàn sí iléeṣẹ́ Renix The Shape LLC ní 440 Louisiana Street, Suite 900, Houston, Texas. Zip code ní 77002. Telephone number 1-888-896-9438. WhatsApp number wọn ní 832-898-9610 tàbí wẹ́bsáìtì wọn www.renixtheshape.com tàbí www.renixtheshape.store.
Bí ó ṣe jẹ́ òun náà lẹ́gbọ́n yẹn. Ẹ jẹ́ kí n sáré fún yín ní fóònù nọ́mbà yẹn fẹ́yìn tó bá jẹ́ pé ẹ gbọ́ nọ́mbà yẹn dáadáa. Nọ́mbà tó jẹ́ pé tẹ́ bá ti pè wọ́n sórí ẹ̀, ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Renix gangan, àwọn náà máa gbé nọ́mbà yẹn. Ṣùgbọ́n ẹ má pè wọ́n lórí direct call pẹ̀lú nọ́mbà tá à ń sọ yìí. WhatsApp call nìkan òun lè fi lè bá wọn sọ̀rọ̀ lórí ẹ̀. +1 832 898 9610. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +1 832 898 9610. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí: +1.
832 898 9610. Bó ṣe jẹ́ nìyẹn. Tó DJ Babs J.
Bàbá.
Ó dàbí pé plan tí wọ́n fẹ́, tàbí kí n sọ pé plan tí ìyá Mohbad fẹ́ àti Wùmí, ọ̀rọ̀ yẹn ti fẹ́ máa rí bí wọ́n ṣe fẹ́. Bó tiẹ̀ jẹ́ pé àwọn tó ń béèrè fún justice ò ní gbà.
Ẹ ṣáà wò.
Ṣùgbọ́n wọ́n na ọwọ́ kan jáde, òun ló fà á tí ètò yìí ò fi pẹ́ sí alákọ̀ọ́kọ́. Ọwọ́ tí wọ́n nà jáde yẹn, ó jẹ́ ọwọ́ tó lágbára. Gbogbo wa la mọ̀ arábìnrin kan tó jábúrò ìyá Mohbad kan báyìí tó máa ń sọ̀rọ̀ nínú òkùnkùn báyìí, because tó máa fẹ́ sọ̀rọ̀, nínú òkùnkùn kan báyìí náà máa ń dúró sí. Eget àwọn ò dúró síbi tí iná bá ti funfun tó máa rójú wọn báyìí, wọ́n á dúró sínú ibi tó dúdú díẹ̀ báyìí.
Wọ́n follow ọ̀rọ̀ ọmọ wọn, follow orúkọ ọmọ wọn, Ìmọ́lẹ̀.
Ìmọ́lẹ̀. Ṣé ẹ mọ̀ pé nígbà tí Mohbad kọ́kọ́ kú, àǹtí yẹn kọ́kọ́ sọ òtítọ́ for the first time. Wọ́n ní Wùmí sọ fẹ́ sọ pé bàbá Mohbad ò rí ẹ̀jẹ̀ lóòótọ́ bẹ́ẹ̀. Ṣe é pé later later, àmọ́ bí wọ́n ṣe wọ́ orí wọn mọ́ra, àwọn náà join wọn. Àwọn náà wá fi ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí, àwọn náà fi ránṣẹ́. Wọ́n nígbà tí result ti jáde, bó ṣe jáde yẹn, wọ́n ló ya àwọn lẹ́nu pé bàbá Mohbad tó ń tẹ̀síwájú láti máa béèrè justice. Wọ́n ní kò yẹ kán drag ẹnìkankan mọ́, pé bọ́n ṣe gbọ́ result yẹn, ó yẹ kán gbà fọlọ́n. Wọ́n ní pàápàá jùlọ, kò yẹ kán drag Dàróṣà àti Àdúrà. Tẹ́ ẹ̀ bá dẹ́ gbàgbé, àwọn èèyàn ti ń sọ wípé reason tán fi gbé ọ̀rọ̀ ẹ̀ǹbámì sórí Àdúrà ni pé kí bàbá ẹ̀ lè rí pé à ṣóun á tó wá fojú sunkún eléyìí náà ni abẹ́ẹ̀gẹ́ tọ̀rọ̀ yẹn.
Ó yé mi, Alhaji.
So wọ́n ti sọ pé plan tí wọ́n fẹ́ lò ni pé à tó bá ti gbọ́ pàdúrà ni, kò ní fẹ́ fojú sunkún Àdúrà, ó kàn máa yọwọ́ ni. Bọ̀ bàbá ò yọwọ́. Bàbá níbi tí nǹkan dé dúró yìí, ìgbà yẹn gan ni fíìmù ṣe bẹ̀rẹ̀, kó já wọn gangan làwọn ṣe kàn máa lọ sẹ́wọ̀n. Now, plan tí wọ́n wá plan underground yìí, ó dàbí pé wọ́n ti wá gbé jáde. Woman yẹn wá sọ̀rọ̀, ó ló ya òun lẹ́nu pé bàbá Mohbad tó lè máa sọ̀rọ̀ ipe pàápàá jùlọ àwọn Àdúrà àti Dàróṣà tó máa padà gbẹ̀yìn àwọn, kò yẹ kí bàbá Mohbad tó drag wọn mọ́, ó yẹ kán fi wọ́n sílẹ̀. Lẹ́yìn result tán ti gbọ́ yẹn, wọ́n ní kò yẹ kí wọ́n ló ya àwọn lẹ́nu pé bàbá Mohbad tó ń drag àwọn tó pa Mohbad, pé kò yẹ kán wà nǹkan kan mọ́. Ó yẹ kán rántí pé Àdúrà àti Dàróṣà, ara àwọn ọmọ tó máa gbẹ̀yìn àwọn nìyẹn, kò yẹ kí bàbá Mohbad tó wọ̀dì wọn lọ ilé ẹjọ́ mọ́. Wọ́n ní ìyá Mohbad nìkan lọ́kàn ìkẹjọ máa sọ. Mo ní àá, mo wá tó fídíò yẹn gbọ́ bọ́ ṣe fún mi pé àá, so kò yẹ kán ṣèwádìí mọ́. Tó bá pàdúrà lọ́yẹ̀ bá mú gan àbí Dàróṣà, kí bàbá Mohbad kan ní àgbà tó ti jẹ́ pẹ́yìn ni mi ìmọ̀ pẹ́yìn ni, ẹ máa lọ.
Kọ́lé bá tún bàbá Mohbad yẹn bá mu lẹ́ẹ̀kan sí. Mò ń gbọ́ yín, Alhaji.
Arábìnrin yẹn wá sọ̀rọ̀ wípé ojúgbà òun ti fún bàbá Mohbad, pé torí bí wọ́n ṣe ń drag Àdúrà àti Dàróṣà yẹn, ṣé wọn mọ̀ pé àwọn tó máa padà gbẹ̀yìn àwọn nìyẹn, pé kò yẹ kí bàbá Mohbad máa drag ẹnìkankan mọ́, pé bá ṣe gbọ́ result yẹn báyìí, ó yẹ kán ra gbà, kó yẹ kán gbà fọlọ́hún. Mo wò ó lẹ́ẹ̀mejì, ẹlẹ́ẹ̀kẹta tí mo wò ó lọ báyìí tiẹ̀ mọ́ tí ń sọ mọ́, mo ṣe pé ká máa bọ̀ studio nìyẹn.
Alhaji, ẹ wò ó, kí n tó kọ́kọ́ bẹ̀rẹ̀, ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀, kí n kọ́kọ́ pé kí n kọ́kọ́ kí àwọn èèyàn wa pé ẹ kú bójú ọjọ́ ṣe rí o, ẹ káàsán ní gbogbo ibikíbi tẹ́ ti ń gbọ́ wa, bó dẹ̀ jẹ́ òwúrọ̀ lẹ́yìn wà, ẹ káàárọ̀, bó jẹ́ àṣálẹ́ ni, ẹ káàárọ̀ o. Gbogbo èèyàn mẹ̀sọ̀, gbogbo àwọn ọlọ́pọlọ èèyàn, gbogbo àwọn èèyàn tó bá jẹ́ wípé wọ́n mọ̀ wípé àwọn ò ń ṣe, àwọn ò sí lára àwọn ọlọ́tẹ̀, then àwọn tó jẹ́ wípé wọn ò ní, wọn ò gbàbí kankan ní tìjú, kí n put ẹ̀ bẹ́ẹ̀ yẹn, because àwọn kan wà, wọn ò ní tìjú rárá, wọn ò ní ìtìjú bó ti wù ó mọ̀. Ìtìjú tí mo dẹ̀ ní wọn ò ní náà ni wípé tí bàbá Mohbad ò bá jà sùn fún justice, kí wá ní làálàá bàbá láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀
àti gbogbo abiyamọ tó wà lágbàáyé.
Àti gbogbo kátẹ̀ sọ pé ṣẹ́ṣẹ̀ rí, Yorùbá máa ń pòwe kan, wọ́n máa ní bégún ẹni bá ní òun máa jó ni, tó bá dẹ̀ lóhun òjò mọ́, kò sálágbá kan tó lè mú.
kò sí tá a fẹ́ ṣe fún Ibo náà lọ fẹ́ jó tẹ́lẹ̀, ó dẹ̀ tó lóhun òjò mọ́.
Ó lóhun òjò mọ́. So Ká tẹ̀sọ́ pé títí wa ó máa dùn wá gẹ́gẹ́ bí ẹlẹ́rùn ara èèyàn.
Pé Ẹ wo bá a ṣe tẹ̀lé wọn lórí ọ̀rọ̀ tọ́dẹ̀ dojú wa bolẹ̀.
Bá a ṣe tẹ̀lé wọn tó Tọ́dọ̀ ìdúró wa bolẹ̀. Kí wá ni ó fẹ́ jẹ́ géènì bàbá Mohbad tí wọ́n bá step down ní pé wọn ò ní drag anybody?
Kan torí pé àdúrà kan àbí dàrúṣà kan ló ẹ̀ bá kan dẹ̀ fílẹ̀, kan dẹ̀ gbàgbé.
Dàrósà kọ́ dẹ̀ fi Case lẹ̀. Òun ni mo ṣe sọ pé àwọn ọlọ́pẹ̀lẹ̀ èèyàn làwọn ń ta sí, làwọn ń bá ṣe, làwọn tó jẹ́ pé àwọn tí wọ́n ní àròjinlẹ̀ kó tó lanu, kó tó sọ̀rọ̀, because lọ́dọ̀ tèmi, ẹni tó sọ̀rọ̀ yẹn, ó kọ́ believe ẹ ti sọ pé inú òkùnkùn.
Kódà Fídíò náà fi ṣe jáde.
Ẹ ti nínú òkùnkùn lọ tí máa
Ẹ bá ṣe ṣe fídíò yẹn, ah, n tó fọ́ọ̀nì sí mi ni pé àǹtí náà ti sòótọ́ ọ̀rọ̀ rí níbẹ̀rẹ̀, tó ní pé lóòótọ́ ni ẹ̀jẹ̀ sókè sínú ilé lóòótọ́, àfi bí wọ́n ṣe àmọ́ bọ́n ṣe wọ́ orí ẹ̀ mọ́ra, òun náà bá tó dára wọn.
Wọ́n ti sọ pé ẹni tó bá jẹ dòdò.
Ẹnu rẹ̀ máa kọ̀ láti sòdodo.
Thank you. Òdodo yẹn wà ní ó dá ní àárín yẹn.
Àwọn ọ̀sẹ̀ àwa máa jẹ dòdò.
Kí wọ́n ṣe rú dòdò yẹn.
Ibẹ̀ kí mo like dòdò àti rice.
Ẹ kí wọ́n ṣe rú dòdò yẹn.
Ẹ ṣé dòdò yàtọ̀ sí?
Mo dẹ̀ mọ̀ pé like dòdò kiri àmọ́.
Ẹ dòdò àti rice lè gbé kínní ìbùlẹ̀ àtúngbọ́rọ̀ gbà yìí.
Àmọ́ olè mọ̀ pé like dòdò kiri. Ẹ wo Alhaji, tẹ́lẹ̀tẹ́lẹ̀ lórí wọn pé bọ́dà ń gbọ́ ti format ọpọlọ tiwọn náà, ká mú bẹ́ẹ̀ yẹn náà. Ẹ jẹ́ ká mú bẹ́ẹ̀ yẹn. Ṣẹ́rí Alhaji, ẹ jẹ́ ká máa nísìnyí a máa ná ọ̀rọ̀ ń bẹ̀. Lóòótọ́ ẹ permit wa ká máa sọ àwọn kankan, àmọ́ bó bá ṣe ń rí lára wa ẹ àkàn máa tọ̀jú ẹ̀ fún wọn sìn.
Ẹ kàn jájẹ, ẹ bá ti jájẹ lẹ́ẹ̀kan, ẹ kàn kúrò mẹ́rin.
Gẹ́gẹ́ bí mummy mi kan ṣe, mummy mi kan pè lánàá sórí ètò, ó dà ń pọ̀ pè lẹ́nìí náà. Wọn àwọn ò ń ṣépè o, àdúrà ló máa ń ṣe.
Àdúrà tó dàbí èpè nìyẹn.
Lánàá gbà tí mò ń gbọ́ program gbàtà yìí bọ̀bọ̀ wà lè ní tèmi wà ń gbòòrò, mò ń gbọ́, èmi àti ẹ̀gbọ́n mi tó wà ní La Paz lájọ wà mẹ́ta jọ ń gbọ́. Wọn ni ah, bó ṣe pé ẹ kì í gbàdúrà, ẹ kì í àlá òkú wọn ṣe pé ah, mo ní ṣe pé lẹ́ni yẹn ń ṣe ni. Nígbà táwọn náà wá ṣe tí wọ́n gbọ́ bí wọ́n ṣe tí wọ́n ṣe ń sọ̀rọ̀, wọn ni ah, àdúrà ní lóòótọ́.
Ìpele àwọn corporate èpè nìyẹn.
Àdúrà ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ pé àwọn àdúrà kan wà.
Àdúrà ni. New modernized.
Nígbà bá ní ẹni ọ̀pá Mohbad kò ní jẹ wọn mọ́.
Kò ní jẹ́ wọn mọ́.
Ẹ dákun, ṣẹ́ ló ń tọ́ ṣépè Ṣé rí bá a ṣe máa ń sọ̀rọ̀ yẹn, àwọn èèyàn mọ bá ṣe ń ṣépè ni.
ṣépè ní. Bẹ́ẹ̀ ni.
Ẹ sì lè ṣépè fún yẹn lórí ètò.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ó ti níbẹ̀ ṣe máa dojú ẹ̀ kọ.
Bẹ́ẹ̀ ni.
Èmi ò fẹ́ kẹ̀kẹ́ ní kẹ̀kẹ́ sọ pé Wùmí kò ní dáa fún un. Ṣé tẹ bá ti kó papọ̀ pé ẹni ó pa Mohbad, òun náà ò ní jèrè ọmọ.
That is it.
Ṣé rí pé yẹn wọ́n ti sọ pé ẹni tí ó pa.
ẹni tí A mention orúkọ.
Ṣé rí pé A dẹ̀ mọ̀ pé whosoever tó bá ti lọ́wọ́ ní ẹ bá sọ pé tírélà ló máa pa onítọ̀, ẹ fi sí pé ẹni tó bá lọ́wọ́ nínú ikú.
A dẹ̀ focus lórí èèyàn kan. Tó bá ti lọ́wọ́ nínú ẹ̀. Wọ́n á modernize ẹ̀.
Ṣùgbọ́n tó bá ti di pé ìyá Wùmí ò sọ ní burúkú,
Ẹ ti ń focus ẹ̀ sórí èèyàn kan nìyẹn.
Stray bullet nìyẹn, kò dẹ̀ kẹ́ máa
Kò dẹ̀ kó jẹ́ bẹ́ẹ̀ torí àwọn ò ní àláwẹ̀.
Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Gẹ́gẹ́ bá a dẹ̀ ṣe ń sọ, àwa náà wọ́n máa já wọn jẹ díẹ̀díẹ̀ ni. Sẹ́rí, àwọn èèyàn kan wà tó jẹ́ wípé they need to pick up on this issue. Wọ́n need láti pick àwọn kan up tó jẹ́ wípé they believe they can just come out and say whatever they want.
Akí Ọ̀túnba Abdullahi pé wọ́n káàbọ̀.
Wọ́n káàbọ̀.
Àwọn tó lẹ́yẹ lẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì.
Ṣùgbọ́n tí sìn wọ́n ti di Ọ̀túnba.
Ọ̀túnba.
So Ọ̀túnba Abdullahi, ẹ káàbọ̀ sí orí ètò.
Ọ̀túnba Ẹyẹ ẹlẹ́ẹ̀kejì.
Bákan náà ni a tún kí Mr Samuel tí wọ́n jẹ́ ajínrere.
Ajíyìnrere.
QH A kí wọn káàbọ̀ sí ilé agodo.
Afọ̀rere.
Prince Fash, ẹyẹ lẹ́ẹ̀kẹfà, akínyẹ o tó ẹ bá bọ̀rọ̀ ìbọn.
So ṣe rí àwọn authority wa.
Adẹ̀kí ayé kò tọ́.
Ayé kò tọ́ one.
Akí ayé kò tọ́.
Ayé kò tọ́ GH.
Ẹ bá bọ̀rọ̀ bọ̀.
A ti ṣe àwọn èèyàn wa yìí, mi mọ bá fẹ́ sọ̀rọ̀ wọn sí, àwọn ọlọ́pàá, àwọn agbófinró tó ń gbé òfin ṣánlẹ̀. Àwọn ò dẹ̀ ní dákẹ́, àní sọ pé àní yé wí, nítorí àwọn náà la máa ké sí. But àárín tèmi kọ́ wà tí mo mọ̀, nǹkan tí mo mọ̀ láàrin yẹn ò ju wípé a mọ̀ pé ọwọ́ ti kan wọ́ àwọn kan tó lágbára jù wọ́n lọ.
Mr Adéwùmí, ẹyẹ ẹlẹ́ẹ̀karùn-ún, ẹ káàbọ̀ sórí ètò sáà o.
Àwọn tó lágbára jù wọ́n lọ, wọ́n ti ń bá wọn dá sí i, ló ń jẹ́ káwọn náà máa kọ́wọ́ kò. But mo fẹ́ káwọn náà máa rántí wípé kò sẹ́ni tó kọjá òfin, kò sẹ́ni tó jẹ́ wípé òfin ò lè gbé. Ẹ ṣe iṣẹ́ yín bó ṣe yẹ kẹ́ ẹ ṣe, kẹ́ ẹ mú concrete evidence jáde. Tẹ́ bá mú concrete evidence dání báyìí,
Tẹ mú dání tí gbogbo èèyàn rí.
tẹ́ mú Tí ẹ mú dání,
Tí gbogbo èèyàn rí pé evidence lélẹ̀.
Tí evidence lélẹ̀, àwọn èèyàn tá à ń sọ yìí, wọn ò ní ní any power than to succour, but torí pé nǹkan tẹ́yìn náà, torí nǹkan tó ń pè yín lẹ̀ ń jẹ́, ló ń jẹ́ kí wọ́n máa ní power lórí yín. Alájì, èèyàn tó ṣèbàjẹ́ síbì kan tó ti gbàgbé, tóun náà wá believe pé tó ti gbàgbé, tó wá dọjọ́ ọ̀la, tóun wá fẹ́ kọ́ bàjẹ́
Òun náà lè ṣèbàjẹ́ síbì kan.
Síbì kan tẹ́lẹ̀.
Wọ́n máa rán létí, wọ́n á kàn ra bá wo jáde.
Wọ́n máa rán létí. Òun ni àwọn issue tó ń ṣẹlẹ̀ ní under àwọn ọlọ́pàá wa. Òun la ṣe ní káwọn àwọn tí wọ́n ń recruit wọn kọ́ jọ nítorí Ọlọ́run, kọ́ máa recruit àwọn tó jẹ́ wípé they are saints. Gbogbo èèyàn ò lè jẹ́ saint náà o, but at least
Mr. Seun. Mr. Seun látàgègè Jagun, ẹ káàbọ̀ sórí ètò yìí.
At least kọ́ máa wò wọ́n, kọ́ máa yàn wọ́n, kọ́ máa yọ wọ́n fínífíní kó tó di wípé wọ́n ń gbà wọ́n síṣẹ́. That's on that. Ká wá padà sórí ọ̀rọ̀ wa yìí. Ẹ̀yìn sẹ́rí ìyá tẹ ló sọ̀rọ̀, wọ́n ní point. Tabaníkà wò lọ, kọ́mọ́ lè sinwó bàbá Mohbad, kọ́ má bàa dín pé wọ́n kó má di pé
Pé so mo wá rántí pé abájọ tí wọ́n fi sọ pé tá bá ti gbé kinní yẹn sórí àdúrà, bàbá Mohbad á ju ọwọ́ sílẹ̀.
àdúrà, Bẹ́ẹ̀ ni.
Wọ́n wá rí i pé kò ju ọwọ́ sílẹ̀ náà, tó wá ń bu pé àà àwọn ọmọ tí ó gbẹ̀yìn yín sọ ẹ̀kẹ́ tó máa drag wọn mo lókè ṣe tán mí tẹ́lẹ̀ náà nìyẹn.
Àárín yẹn náà mọ̀ lọ. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ ṣe rí Alájí, ẹ ṣàjẹ́ kí n délẹ̀ lérí kíní. Ṣe rí, wọ́n ní point. Ní tí mo dẹ̀ fi ní wọ́n ní point ojú wípé ẹjọ́ wọn kọ́.
Ẹjọ́ wọn kọ́.
Ẹjọ́ wọn kọ́. Mo wish pé kó jẹ́ pé àwọn ló wà nínú situation tí bàbá Mohbad wà, kọ́ wá sọ fún wọn wípé àbúrò ọmọ wọn o, àbúrò ọmọ wọn tó bí ló ẹ̀ ń bá mu ẹ̀gbọ́n ọmọ ẹ̀, ló ẹ̀ ń bá mu ẹ̀gbọ́n ìgbà tó kú o. Ó gbogbo nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ dẹ̀ ṣojú ẹ̀, tí ó dẹ̀ jẹ́ wípé àwọn náà wọ́n dẹ̀ fojú rí wípé ikú yẹn ò ń ṣe ordinary. Kọ́ wá wò pé à ẹnu ọmọ tó kù wọ́n kù nìyẹn, tó dẹ̀ jẹ́ wípé ó mọ̀ nípa ikú ẹ̀gbọ́n ẹ̀.
Kó jẹ́ pé obìnrin tó ń sọ̀rọ̀ ìlọmọ ẹ̀kú yóò pariwo jù báyìí lọ.
Lọ́mọ ẹ̀ kú. Alájì, kó wá jẹ́ wípé mo wá gbàdúrà fún wọn pé irú ẹ̀ náà bóyá ó máa ṣẹ̀ sọ́dọ̀ wọn ni o, àmọ́ gbogbo ẹni tó bá ṣà ti ń sọ ohun tí ò yẹ kó sọ, wọ́n máa máa fẹnu kó jápìn. Tó bá padà ṣẹlẹ̀ sọ́dọ̀ wọn, àwa ríbi tí àwọn náà fẹ́ bá yàrá já wípé wọ́n á wá dáríjì àbúrò torí pé ó jẹ́ gẹ́gẹ́ bí ọmọ wọn.
Wọ́n á kàn dán ààrẹ torí bó ṣe pààyàn ó káre láì. Mo dáríjì ẹ̀.
Bó ṣe mo dáríjì ẹ̀.
Máa lọ láyọ̀ tàdà.
Á wá di òru ọjọ́ kan, ọmọ yẹn ẹ̀ǹbámì tí ó ṣe á máa wá gbénú ẹ̀.
Ta ni mo tún lè ẹ̀ bá
lẹ́ẹ̀bámu lọ́sàn-án kan òru kan, ayé baba lọ́rùn mọ́ bẹ́ẹ̀dì.
Á ẹ̀ bá mọ̀.
Á ẹ̀ǹbámu wọn.
Torí ẹ̀ bá mi ti dùn mọ́.
Ó ti dùn mọ́. No, this is just something àwọn people in láti jókòó kọ́ realizing pé.
A kí ọlọ́wọ́ bọ́tìnì tí wọ́n tún jẹ́ alógun màṣíkà, bàbá bèjì.
Bàbá àbèjì nù.
Bàbá olóyè rẹpẹtẹ, ẹ káàbọ̀ sórí ètò.
This is something tó jẹ́ wípé ẹni tó bá ṣẹ̀, ẹ jẹ́ kó fèsì
ìdájọ́ ẹ̀.
Ìdájọ́ ẹ̀. Kò lè já wọn ló ṣẹlẹ̀ sí kọ́ máa pa àrọ̀ wà rádaràda tí wọ́n pa yìí.
Kọ́ wá ní Ọmọ tí ó gbẹ̀yìn yan àfilẹ̀.
Ọmọ tí ó gbẹ̀yìn, ọmọ tó máa gbẹ̀yìn ẹni ló ẹ̀ ń bá mu ẹ̀gbọ́n.
Tó fẹ́ gbẹ̀yìn lọ́yẹ̀ bá mu. Kò fẹ́ gbẹ̀yìn nìyẹn dé.
Kò fẹ́ gbẹ̀yìn ni. Tó bá fẹ́ gbẹ̀yìn ni, á ti jáde, òun náà á ti fight gbé irú ikú tó pa ẹ̀gbọ́n òun yìí.
Kó má ṣẹlẹ̀ sóhun náà.
Kó má ṣẹlẹ̀ sóhun náà, because kò sígbà tí ò ní ṣẹlẹ̀. Alájì, ṣẹ́rí nǹkan tọkàn mi fi balẹ̀ ni pé, nǹkan tọkàn mi fi balẹ̀ ni wípé kò sí wọn ẹ̀. Yorùbá máa ń ní bógún bá jẹ lọ.
Ọgbọ̀n á jẹ padà.
Ọgbọ̀n kan tiẹ̀ ní ló ń jẹ padà lẹ́nujọ́ mẹ́ta yìí.
Lóòótọ́.
Bíi bílíọ̀nù ló ń jẹ padà, bílíọ̀nù ló ń jẹ padà. Tí bílíọ̀nù yẹn bá dẹ̀ máa jẹ padà, ẹni tí ò mọwọ́ tí ò mẹsẹ̀ ló máa jẹ padà lé lórí. Àdúrà lè believe pé òun ti jẹ lọ, pé bóyá wọ́n fẹ́ di ẹrù yẹn léwu lórí, pé daddy òun máa ṣe kíní, kí daddy ẹ̀ tiẹ̀ wàá wò pé okay, fine, mo gbọ́ nǹkan tó sọ, mo sọ̀kọ̀. Alájì, Gbogbo ohun tí ó lè máa rí, bóyá wọ́n fi promise ẹ̀, wọ́n ṣe kinní kan tí wọ́n bá fi dùn ní ọjọ́ iwájú, sẹ́mọ̀ kó máa gbé nínú, á fẹ́ sọ̀rọ̀ pé àà ntẹ̀ máa promise mi ẹ̀ máa ṣe.
Wọn á lórí ẹ̀ bàjẹ́, ó yà lọ pariwo síta.
Lọ pariwo síta.
Ariwo rẹ̀ ní ṣe pamọ́ gbà ẹ̀.
Tó bá ẹ máa wá wò, èṣù á wá tì í.
Àwa rò pé kán yà kúkú kọ́ everybody.
Kọ́kọ́ everybody, wọ́n á wá tì í. Ẹ wá wo time gbà yẹn, àwọn èèyàn lè máa kọbi ara sí pé sẹ́yìn tó yẹ pé ẹ̀yìn tó yẹ pé nuisance ní àti mọ̀yán already. Bóyá àwọn èèyàn wá kọra sí àwọn tí wọ́n dẹ̀ ń ṣiṣẹ́, wọ́n ti wọ́n pé ó dà ń pàṣírí máa tú kọ́ wá múrú ọmọ yẹn gbà yẹn, kọ́ ṣe bó ṣe bó ṣe ṣe Mohbad.
Ẹ jọ̀ọ́, Àwa nọ́mbà Kàrímọ́ o, ẹ ń bá wa rí nọ́mbà Kàrímọ́ o.
Kọ́ wá ṣe bó ṣe ṣe Mohbad.
Wọ́n ní àbọ̀ gbé Kàrímọ́ wá sórí ètò lásìkò ìwọ́n ní ká tiẹ̀ mọ́ fa Kàrímọ́ mọ́ra, ká tiẹ̀ gbọ́ nǹkan kan lẹ́nu Kàrímọ́.
Ọ̀dà.
Ẹ jọ̀ọ́, tẹ́ bá ní nọ́mbà Kàrímọ́ àbí ẹ bá mọ Kàrímọ́, ẹ dákun, ẹ la fẹ́ bá wọn sọ̀rọ̀ o.
Kọ́ wá ṣe bó ṣe ṣe Mohbad yìí, ṣé bàbá Mo ṣọ́mọ yẹn padà gbẹ̀yìn bàbá Mohbad ń gbà yẹn?
Ah, orí zero náà gbogbo ẹ̀ máa já sí. Kò tí ẹ lè gbẹ̀yìn.
So ẹ wá jẹ́ ká kú fight, ẹ wá jẹ́ ká kú fight ìjà yẹn nísìn. Ẹ̀yin èyí tó bá fẹ́ lọ kirikiri, kó lọ kirikiri, kó lọ end ayé síbẹ̀.
Ibi tí wọ́n ti mọ tán sọ ni pé bí obìnrin yẹn ṣe sọ jáde báyìí, mo ní àwọn people ìṣàgọ̀. Ìgbà tí wọ́n ti ní kán ti ọ̀rọ̀ yẹn sí àdúrà lórí, gbogbo èèyàn ti mọ̀ pé ọgbọ́n tán fẹ́ dá ni pé tí bàbá Mohbad bá ti gbọ́, ó máa jọ̀wọ́ sílẹ̀.
That is it. Ó máa jọwọ́ sílẹ̀.
Ẹ tún wá rí i pé kò jọ̀wọ́ sílẹ̀, ẹ tún mọ̀ọ́mọ̀ wá sọ jáde báyìí wípé àà sọmọ tí ó gbẹ̀yìn ilẹ̀ tó ń drag.
Sọ jáde lẹ́nu. Lẹ́tún drag.
Àtàdúrà àti dàrúṣẹ́ fi wọ́n lé bàbá Mohbad.
Ó dá kí ló fẹ́ máa bá yà drag ibi tí kí ni nǹkan tó fẹ́ máa bá yà drag?
Àbí? Ìyá kan máa ní ṣèmi ni mo ìbámu ẹ̀.
Ẹ̀mí mo ẹ̀mí kọ̀.
Ọmọ tó dẹ̀ ìbámu ẹnì kan filẹ̀.
Ẹni kan filẹ̀.
Kó lè bá gbẹ̀yìn wọn. Ṣé irú ọmọ tó bá ìbámu ẹ̀ máa gbẹ, ṣé máa gbẹ̀yìn èèyàn?
Aha. Ibi tẹ́ ti máa mọ̀ wípé tí mo yẹ sọ wípé àwọn ẹlòmíì ká wọ́n kọ̀, àwọn ọlọ́pàá need láti pick so many people up pé n tẹ́ sọ yẹn, ṣó ní làákàyè nínú, ṣó lọ́pọlọ, ṣó ní ọpọlọ? Because ẹlòmíì kọ̀ lanu, wọn kọ̀ sọ̀rọ̀ anyhow, wọ́n believe pé àwọn ti sọ̀rọ̀ lójú ara wọn. Ṣé tó bá ṣẹlẹ̀ sí wọn?
Wọ́n lè gba ìdá kan irú ẹ̀ báyìí.
Ìdá half, ìdá half wọn ò lè gbà. Kì í tún ṣe ìdá kan, wọn ò lè gba half ẹ̀.
Àfọ̀ ẹ̀ gan.
Half ìdá kan. Irú wọn yìí náà dẹ̀kẹ̀rẹ́, irú wọn yìí wọ́n jẹ́ ká máa mọ irú èèyàn táwọn jẹ́ wípé tó bá ṣẹ̀ sọ́dọ̀ wọn, wọn ò lè gbárù ẹ̀, but torí pé ó ṣẹ̀ sọ ọmọ ẹlòmíì, wọ́n á máa believe wípé wọ́n lè pàrọwà àwọn àrọwà kárọwà
tí ò ṣe é gbọ́, tí ò yẹ kó máa wọnú etí èèyàn.
tí ò yẹ kó máa gbọ́. Ok, kí bàbá Mohbad ṣe wá accept pé ok, àdúrà ṣáàdúrà fúnra rẹ̀, ṣé ìyá tó sọ̀rọ̀, ṣé kò mọ̀ wípé àdúrà fúnra rẹ̀ gan ti ó ti dìzó, ó ti dìzó bàbá fúnra rẹ̀ pé òun kọ́, òun ò sí lára lọ́ba.
Tó bá dẹ̀ fi sọ pé èé ṣe ọmọ alọ́ba, ó túmọ̀ sí pé ọmọ ọlọ́mọ ni ẹ́.
Ọmọ ọlọ́mọ ni ẹ́.
Ẹ sọmọ ọlọ́mọ wàá pa ọmọ tí àbẹ̀lẹ̀ ṣé yà gbà tọrọ ọmọ tiẹ̀.
ọmọ bàbá So ẹ jẹ́ ká treat ẹ̀bí ọmọ ọlọ́mọ, ẹ má sọ wípé kínní.
Gbogbo ọ̀nà tí wọ́n gbà, òótọ́ ọ̀rọ̀ kan korò lára wọn. Ẹ wá máa wo àwọn náà mọ òótọ́ ọ̀rọ̀ o.
Ó ti korò jù. That's the problem.
Wọ́n kàn ń da ọwọ́ bo.
Wọ́n kàn ń dọwọ́ bo nǹkan tí ò ṣe dọwọ́ bò, Alájì. Wọ́n dọwọ́ bo nǹkan tí ò ṣe dọwọ́ bò ní. Because irú case yìí, on a more serious note, kò sí tí kò sí, wọn ò lè dáṣọ bò. The only thing tó lè ṣẹlẹ̀ ní pé kíjọba kọ̀ dìde kó dẹ̀ sọ pé òun ò fẹ́ gbọ́ nípa anything Mohbad mọ́.
Ọ̀tán.
Ibẹ̀ láti wá mọ̀ pé Nàìjíríà o, I need láti delete country yẹn.
Tán bá dẹ̀ wá sọ pé àwọn ò fẹ́ gbọ́n kankan pa Mohbad mọ́, wọ́n lẹ́nu láti sọ pé ká má gbé lọ sí international.
International wa pick
Wọ́n á wá sọ pé òkè o, ìjọba Nàìjíríà sọ pé ọmọ tí wọ́n pa, àwọn ò fẹ́ gbọ́n kankan, àmọ́ rísì tán fi láwọn ò fẹ́ gbọ́ mọ́ o.
Tán fi táwọn
Ẹ jọ, ẹ má wulẹ̀ tí ì bá wa gbé àwọn tó wulẹ̀ pa, ẹ kọ́kọ́ bá wa pé ìjọba Nàìjíríà sí international court.
International court.
Kẹ́ni kan wá sọ rísì tán fi ní ká dákẹ́.
Tó bá wá jẹ́ wípé wọ́n tún wá lu ọwọ́ agbára náà pé bóyá kínní.
Kò tí a ṣe é ló ń ta.
Ẹnu káṣí àwa sọ pé bóyá agbára wọn débẹ̀, bóyá wọn náà lẹ́nu débẹ̀, àwa náà àwa máa mí Alájì, Alájì, àwa wọ ilé, àwa wọlé politician lọ.
Bàbá kan sọ̀rọ̀, ó ní Ají Quadri, ó ní ẹ kàn waste time. Ó ní ẹbí bàbá Mohbad pé ṣé ẹbí wọn làwọn ológun wà ní? Ó lé mi ò mọ ológun kankan. Ah, wọn náà kan wà tí pé Ẹni tó pa Mohbad kó dẹ̀ mọ́ kàn sìn sìn sìn. Ó ní kí ló dẹ̀ ń pò ilé ẹjọ́? Wọ́n ní ẹnì kan babaláwo ńláńlá ó dìde kán dẹ̀ ṣiṣẹ́ kan lọ́jọ́ kan, ẹni tó dẹ̀ pa kó faṣọ yamọ́ rẹ̀ lọ́rùn, kó dẹ̀ mọ́ jẹ́wọ́ káàkiri.
Kó dẹ̀ máa jẹ́wọ́ káàkiri.
Ah, mo ní bẹ́ẹ̀ bàbá Mohbad bẹ̀bẹ̀ wọn lọ bọ̀ tèmi ọmọ mi kankan pa ẹ̀ ṣá. Wọ́n ní tọ́lá mọ̀ pé ká pé ìlú tó jẹ́ pé àwọn ológun bẹ̀ mọṣẹ́ wọn ń ṣe ọ̀yẹ̀ kan ní ká mọ̀ lọ́lé ẹjọ́ mọ́ títí ọ̀túnla, ẹjọ́ máa dára ẹ̀ 3 days, ẹjọ́ á dára ẹ̀. Ẹ má wulẹ̀ dára ilé àwọn ọlọ́kọ.
Alhaji, Ṣe rí ọ̀rọ̀ tí woman yìí sọ, wọ́n sọ̀rọ̀ bí abiyamọ.
Ó ní
Wọ́n sọ̀rọ̀ bí àgbẹ̀ àgbà.
Ó ní bàbá Mohbad tó ń drag àwọn ọmọ tí ó gbẹ̀yìn wọn, ó rí fàṣàdúrà àti Dàrúsà gẹ́gẹ́ bí ọmọ tí ó gbẹ̀yìn, sọ ọmọ tí ó gbẹ̀yìn mọ́ ẹ̀ bá
Dàrúsà. Ṣé Dàrúsà tiẹ̀ wà lára Alọ́ba?
Àbí?
Ṣé Dàrúsà wà lára Alọ́ba? Dàrúsà ò sí lára Alọ́ba.
Ó sọ pé bàbá Mohbad ò lè jèrè Dàrúsà, kò sí àdúrà gan tó tiẹ̀ kó jèrè, ó ní kì í ṣe bàbá àwọn ọmọ.
Kò lè jèrè ẹ̀. Irú kì í ṣe bàbá òun mọ́, ó ti di zone bàbá ẹ̀. Ìyá yẹn ò sọ̀rọ̀ obìnrin dẹ̀ ló sọ̀rọ̀ yìí.
Ó dẹ̀ ti sọ̀rọ̀ gidi rí ń jọ̀hún jọ akàrí pé ṣàdédé ni wọ́n kàn change, akàrí pé wọ́n ti fọ́ kọ́ wọn lọ́rùn wọlé pé à kí ni wọ́n náà ṣe ń bẹ̀, ó náà bá tó jọ yẹn.
Alájì, ibi tẹ́ ti máa mọ̀ pé àwọn èèyàn mi ò ní, wọn ò ní tìjú, wọn ò dẹ̀ ní bẹ̀rù Ọlọ́run, wọn ò dẹ̀ ronú àtúbọ̀tán. Àtúbọ̀tán lójú o, Alájì.
Àtúbọ̀tán lójú.
Àtúbọ̀tán lójú. Àmọ́ tá a bá rò pé bóyá eléyìí, bóyá ẹ ronú ọ̀la, ẹ dẹ̀ ronú àtúbọ̀tán, ẹ wá ronú nǹkankan, ẹ ronú àwọn ọmọ tẹ máa bí lẹ̀, torí pé nísìn ó lè tún máa jẹ́ pé àtòrí yín ló ti máa bẹ̀rẹ̀, ó lè jórí àwọn ọmọ innocent tó yẹ pé
wọ́n mọ nǹkan kan. A ní tó máa ń dùn mí jù, ọlọ́pàá tàbí adájọ́ tó dẹ̀ torí owó tóun náà ń try láti pa ọ̀rọ̀ ìmọ́lẹ̀. Ṣé ẹ̀ mọ̀kúnà tó pa Mohbad, wọ́n ti kápẹ́, wọ́n ti fún àwọn ọlọ́pàá lówó. Bọ́n ṣe ń sọ kiri, wọ́n ti fún ọlọ́pàá àtàdájọ́ lówó. Ọlọ́pàá tàbí adájọ́ á wá gba owó tí yóò fi ba ayé ọmọ tí ẹ̀kọ́ ló pààyàn o.
Ló pààyàn.
Ṣé ẹ̀gbọ́n, ọmọ tí ẹ̀kọ́ ló pààyàn.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ gbogbo wàhálà tí òfò tó wà nínú ìdájọ́ yẹn á wá lọ sórí ọmọ títí ẹ̀.
Títí ẹ̀.
Nítorí owó tí ò tó ná.
Aláyè, Kò sí owó tí wọ́n lè fún yàn ní ayé tí wàhálà, wọ́n máa ń sọ̀rọ̀ kan.
Èló náà fẹ́ fún wọn? Tí wàhálà yẹn bá dé sórí ọmọ tiwọn.
tí Wàhálà yẹn bá dé, owó yẹn á dẹ̀ run.
Sórí ọmọ tiwọn. Èló tiẹ̀ ní gbogbo owó kò tiẹ̀ lè rún èló gan lówó yẹn kò lè tó wọ́n jẹun gan ní pé ó tiẹ̀ tó rún kankan. Now káàtì ẹ̀pọ̀ orí wọn ni wàhálà yẹn máa wá, ṣùgbọ́n gbà Bíbélì yìí tí ó parí gbogbo nǹkan tó ní abẹ́ṣe bàbá wò, kò sọ pé bàbá yẹn ó jẹ́ fúnra rẹ̀ o.
Á gbẹ̀ṣẹ̀.
Abẹ́ wò lára ọmọ, abẹ́ wò lára ọmọ.
Ibi tó tún wá hẹ́ǹdí ẹ̀ sí tó ti bà mí lẹ́nu láti ìran kìíní.
Ìyẹn ni pé tí bàbá yẹn tọmọ ẹ̀ tí ọmọ ẹ̀ tọmọ ẹ̀ bá yẹn escape ẹ̀, ìran kejì ọmọ yẹn, ọmọ tó tún bí gbogbo ọmọ ẹ̀ tọmọ bá yẹn, ìran kẹta,
Tòun àti bàbá máa ti lọ́hùn. Kẹrin, karùn, kẹfà, keje.
Ayé gbogbo ti fẹ́ parẹ́ gbogbo táìmù ìran kẹfà yẹn, ó ní wọn á tún jẹ́.
Ó wá better kó jẹ́ wípé nígbà tí wọ́n bá ti wádìí tó ti rí pé ìyá oníyà làwọn jẹ, kọ́kú má bímọ mọ́.
Ọmọ òde tó ṣe wà bí.
Ọdún mọ̀ òde tún ṣe má.
Ṣẹ́ràn tó bá ń dọ́bù irọ́ lójú láìtàláì, ẹranko ni wọ́n. Ẹ jẹ́ lọ sọ́dọ̀ àwọn ará ilé ká bá wọn sọ̀rọ̀.
Hello.
Hey, my senate president.
Yes sir, at your service sir.
Ẹyẹ àkọ́kọ́.
Bàbá.
Ẹyẹ àkọ́kọ́ ló.
Bẹ́ẹ̀ ni, ọlọ́wọ́ bọ́tìnì, bẹ́ẹ̀ ni.
Alóògùn Africa one, bàbá Bèjì.
Bàbá Bèjì.
Aka bàbá
olóyè rẹpẹtẹ, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni bàbá.
President mi ń kọ́ ní studio bẹ́ẹ̀.
Wọ́n wà mẹ́.
Àwọn àbẹ́ àkúkú ń gbọ́ yín.
Ọ̀dà o, mo kí yín, ẹ kú ètò náà.
Yes sir.
Ṣé ẹ rí, tá a bá ní pé àní sọ̀rọ̀, ọ̀rọ̀ gangan ti ń sọ ara ẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ má jẹ́ n parọ́ fún yín.
Bẹ́ẹ̀ ni.
Nítorí tí wọ́n bá láwọn máa sọ ọ̀rọ̀ jáde, wọn ò ní sọ orúkọ ara wọn. Ọ̀rọ̀ ẹnu wọn gangan náà lọ́nà máa fi ṣèdájọ́ fún wọn. Àti tí ojúmọ́ kan bá mọ́ lórí ilẹ̀ alàyè tí afẹ́fẹ́ ò bá fẹ́ ní ò dẹ̀ ní kàn wọ́n lára. Àfi tí ojúmọ́ bá mọ́ tí afẹ́fẹ́ ò bá fẹ́ ní ò ní kan àwọn ẹni ibi lára.
Ṣé ẹ rí obìnrin tó sọ ọ̀rọ̀ yẹn, ẹni bí tó ń pọnmọ rẹ balùwẹ̀ ni o. Ẹni bí tó ń pọnmọ rẹ balùwẹ̀ ni ẹ̀gbọ́n Wùnmí ni òun ló sọ ọ̀rọ̀ yẹn.
Àbúrò ya Mohbad.
Jábúrò ìyá Mohbad ni.
Àbúrò ìyá Mohbad ni.
Bẹ́ẹ̀ ni.
Àbúrò ìyá Mohbad tó ń lọ sílé Mohbad tó rí aṣọ ẹ̀jẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Bẹ́ẹ̀ ni o.
Náà ni o.
Tí wọ́n bá ń pín rere lórí ìlànà àyè bá ṣe wà ní ọ̀sán yìí, rere ò ní tọ́ sí wọn nínú fámìlì wọn mọ́. Ìpín rere kò ní jẹ́ pín wọn mọ́ nínú fámìlì wọn, àtókéré wọn àti àgbà wọn. Olórí burúkú obìnrin yẹn, ó tẹ̀lé ìyẹ́ ẹ̀, ó tẹ̀lé ẹ̀gbọ́n ẹ̀ lọ sílé Mohbad. Bàbá Mohbad gun òkè. Ìgbà tí wọ́n dókè, ó padà rí aṣọ yẹn, ó tún béèrè lọ́wọ́ ẹ̀gbọ́n ẹ̀ wípé, "Ah, àǹtí mi, ẹ wo aṣọ yìí, aṣọ yìí sóòkì fún ẹ̀jẹ̀." Ẹ̀gbọ́n ẹ̀ ní pé kó panu mọ́.
Akímọ́mi wa, grandma láti Amẹ́ríkà. Grandma wa lamẹ́ríkà, ẹ káàbọ̀ sórí ètò. Adẹ̀kí grandma gbogbo UK, grandma UK, ẹ káàbọ̀.
À ń gbọ́ yín sà.
Wọ́n ti pawọ́pọ̀. Wọ́n ti pawọ́pọ̀. Èèyàn bí ní àwọn Wùmí nídìílé wọn, ìyá Wùmí o. Èèyàn bí ní Abóṣìdé Àbáyàdé tí í ṣe ìyá Mohbad yẹn. Òun àti àbúrò ẹ̀ yẹn, olórí burúkú ayé àti ọ̀run ni. Mo sọ, mo ní ọgbà ẹ̀wọ̀n sì máa kún.
Bẹ́ẹ̀ ni.
Èpè àdúrà yẹn tó tí a fún ní èpè, nítorí èpè gangan ni orúkọ ẹ̀. Kò ń ṣe ọmọ bàbá Mohbad, kò ń ṣe ọmọ alọ́ba.
Bẹ́ẹ̀ ni.
Èpè ń ṣe ọmọ alọ́ba, kò ń ṣe ọmọ alọ́ba o. Ó máa kú sẹ́wọ̀n. Kò sẹ́dá náà kan tó ń bẹ̀ wípé kó sọ òdodo ọ̀rọ̀, kó má sọ òdodo ọ̀rọ̀. Èpè máa kú sẹ́wọ̀n. Àti àbúrò ìyá Mohbad o, àti ìyá Mohbad o. Ìwọ àbúrò ìyá Mohbad yẹn, tó rí ọmọ tó o bí fún ọkọ ẹ, bó ṣe sọ̀rọ̀ yìí ní ọ̀sán yìí tàbí láti àárọ̀ ló ti tọ́. Ọlọ́run á pa ẹ́ lẹ́kún. Méjì náà àwọn ọmọ ẹ. Ọlọ́run bá ti pa ẹ́ lẹ́kún. Bẹ́ẹ̀ni, Ọlọ́run máa lu méjì panú àwọn ẹ̀. Ọ̀rọ̀ yìí kò gba àdúrà mọ́. Wùmí o, gbogbo sọ̀pọ̀tà Wùmí o, ìyá ìpè Abóṣìdì Àbáyàdé.
Bẹ́ẹ̀ni.
Àtiwọ́ tó jábúrò ìyá ìpè, àdúrà kankan kò tọ́ sí yín mọ́. Ọmọ ò ní fi yín. Àfi tí ojúmọ́ bá mọ́, tí atẹ́gùn ọ̀bà fẹ́, tí afẹ́fẹ́ ọ̀bà fẹ́. Ọ̀rọ̀ yín nísìnyí kò gba àdúrà mọ́, nítorí láti àárọ̀ àná tí Wùmí tó ti lè point out nígbà report wípé bàbá Mohbad ni kò jẹ́ kán rí result autopsy gbé jáde. Ọmọ ò ní fi yín. Ọmọ ò ní fi Wùmí nígbèsí ayé ẹ̀. Bó bá bí ẹgbàgbèjì ọmọ, ọmọ ò ní fi yín.
Ẹ̀rọ ilẹ̀ bàbá.
Ẹ̀yin ìyá gan tẹ̀ padà jáde. Àbúrò ìyá Mohbad, ọmọ ò ní fi ẹ́ lórí ìyá àdàyè. Èpè ló tọ́ sí yín báyìí o. Lọ́dọọdọ àbá dé, nítorí Wùmí ti múnú bí mi láti àárọ̀ àná. Mi ìdẹ̀ fẹ́ mọ orúkọ yín. Tí mo bá ṣe tán pẹ̀lú yín, orí ìlúkìlú tẹ́ ẹ bá wà, á máa kàn ẹ́ lára. Orí ìlúkìlú tẹ́ ẹ bá wà, àti tẹ́ ẹ bá jí láàárọ̀, kẹ́ ẹ fi àtẹ́lẹsẹ̀ yín, kẹ́ ẹ fi kan erùpẹ̀, kò ní kàn ẹ́ lára. Ẹ lọ kọ́ sí. Alóògùn má fi ṣe kà.
Bàbá Àbèjì.
One bàbá àbèjì ni àwa, oore làwa ń fi ewé àti egbò ṣe.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tó bá di ojú kejì, àní kí ọ̀sán yìí kó sàn pẹ̀lú wà burúkú yín. Ọ̀sán yìí máa dájọ́ fún yín.
Bẹ́ẹ̀ni bàbá.
Kó lọ pa ọmọ ẹ. Kó náà kó pa lẹ́kún ní ọ̀sán yìí. Àbúrò ìyá Mohbad yẹn. Àwọn ẹni ibi. Iná náà pa o. Justice for Mohbad.
Forever.
Justice for For all of us.
Ẹ ṣé gan sir.
Ẹ máa bẹ́ẹ̀ tó lọ.
Ẹ ṣeun sir, engineer, ẹ ṣeun.
Yes, sir.
Ta ló wà bẹ́ẹ̀?
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ jẹ́ Ok.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ẹ ló ẹ kúrò lẹ́sà o, ẹ máa kúrò ìrọ̀lẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Ayé kò tọ́ kí trade wọn.
Ayé kò tọ́ tó ń fò láti bìkan sí bìkan, ẹ káàbọ̀ sí Ghana.
A kú phase two program.
Àwa nìyẹn bàbá.
Àwa nìyẹn.
Ọlọ́run á fún wa ṣe.
Àmì àṣẹ.
Àníṣe lásán, àárí justice lágbára Ọlọ́run.
Àmín o. Lágbára Ọlọ́run.
Mo kí gbogbo KH family o, everybody pátápátá.
Yes sir.
Bí o ti bá ní kí n máa dárúkọ, màá yá àwọn kan lẹ̀ gbọ́, gbogbo wọn kọ́ ni mo mọ orúkọ bọ̀. Mo kí everybody lápapọ̀.
Ẹ ṣé gan sir.
Kò ní súnmọ́, kò ní rẹwà.
Àmín àṣẹ.
Ṣé rí Alhaji, bóyá ẹ ti gbàgbé woman tó jáde yìí, ẹlẹ́ẹ̀kẹrin tó máa jáde lélẹ̀.
Ẹlẹ́ẹ̀kẹrin.
Ẹlẹ́kẹrin.
Alákọ̀ọ́kọ́, bẹ́ẹ̀ni, alákọ̀ọ́kọ́ tó jáde, ó ní kó má blame àǹtí òun o, wípé bàbá Mohbad ti wà nínú ìgbèkùn family Adébánjọ rí.
Ìyẹn ta ìyẹn family àwọn Wùmí.
Wípé Ọlọ́run tó yọ,
Family àwọn Wùmí.
yes, bẹ́ẹ̀ ni, ó ní Ọlọ́run tó yọ bàbá Mohbad lọ́wọ́ family Adébánjọ, wípé Ọlọ́run ẹ̀ náà pé ká máa bá àǹtí òun gbàdúrà, wípé Ọlọ́run ẹ̀ náà ló máa padà yọ àǹtí òun nínú ìgbèkùn tó wà yẹn.
Ok.
That was the first time tó jáde. Second time tó máa jáde ló sọ pé àǹtí òun ẹbẹ̀ lọ́hùn, wípé ńgbà táwọn débẹ̀ jọ́sí Mohbad kú, wípé òun náà òun fojú rí aṣọ ẹ̀jẹ̀, òun dẹ̀ ń bè lọ́wọ́ ẹgbẹ́ àǹtí mi, báwo lẹ̀jẹ̀ ṣe ṣe, báwo ni ẹ̀jẹ̀ ṣe ṣẹlẹ̀? Wọ́n ṣàṣọ̀rọ̀ ẹ̀ bá kọ pé àǹtí òun ní kò ń gbẹnu dákẹ́. That is number two tó jáde.
Ah, wọ́n ní kó gbẹnu dákẹ́.
Ẹlẹ́ẹ̀kẹta, bẹ́ẹ̀ ni, ẹlẹ́ẹ̀kẹta tó jáde ló fèsì Kàrímọ́ wípé àti Wùnmí pé òun ò bá wọn ná owó ẹ̀jẹ̀, wípé òun níṣẹ́ òun.
Ok.
Kí ni mo pé ṣé ní tó bá rò pé àwọn mọ̀rọ̀ sọ, àwa náà mọ̀rọ̀ gbadẹ̀ níbi tá à ń tọ́jú ẹ̀ sí o.
Bẹ́ẹ̀ni.
Ẹ láwọn archive tẹ̀ ń kó pamọ́ sí.
Bí mo ṣe ń sọ yìí, ẹ rí i pé tẹ bá ń bá mi lọ, ẹ rí i pé bó ṣe lọ ni mo ṣe ń sọ yẹn.
Gẹ́lẹ́.
Bẹ́ẹ̀ni.
Ó fèsì Kàrímọ́ àti Wùnmí wípé òun ò bá wọn ná owó ẹ̀jẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ tún kó àǹtí ẹ̀ náà mọ́ wípé òun ò kì í ṣalátẹnujẹ, wípé òun níṣẹ́ owó òun lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, ó lóun níṣẹ́ tòun
Bẹ́ẹ̀ni.
That is third time tó jáde.
lọ́wọ́. Ó tún wá yà wá lẹ́nu sí i.
Ètò wá ṣe lẹ́yìn happens to be the fourth time. Alhaji, mo sọ fún yín, mo ní 3 billion plus, olóyè burúkú lówó.
Bẹ́ẹ̀ni.
3 billion plus kò ń ṣọmọdé owó.
Bẹ́ẹ̀ni.
Now Wùnmí rí i pé Kàrímọ́ ti bá kàṣù lẹ́yìn òun. Ó ti lo Kàrímọ́ to certain point, ó ti achieve. Ṣé mo pé nígbà tí wọ́n, hello,
À ń gbọ́ yín sà.
pé nígbà tí wọ́n fún wa ní result autopsy, òun ní ìyẹ́ apá Wùnmí tún grow sí, tó ní effrontery láti jáde. So Kàrímọ́ ti play role yẹn débẹ̀, ọkàn ẹ̀ ti balẹ̀, òun ló ṣe ń yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ Kàrímọ́. Now nígbà tó wá rí i pé Kàrímọ́ ti ń blow hot, omi tún lè tẹ̀yìn wọ̀ gbé òun lẹ́nu ní ọwọ́ ọ̀rọ̀ tí Kàrímọ́ ti ń sọ, kò dẹ̀ tún lè pe Kàrímọ́ mọ́ pé àǹtí bẹ̀rẹ̀ ká settle issue. Ọwọ́ àwò pé ta la tún lè lò, òun Fálànà, ìyá Mohbad, wọ́n jókòó, wọ́n wá sọ pé òkè káwọn lo àbúrò ìyá Mohbad pé that's the next channel tó ti fẹ́ lò. Wọ́n ti promise òun náà ní heaven and earth, owó ya wèrè gan.
Bẹ́ẹ̀ni.
Ẹni sọ pé òun lówó òun lọ́wọ́, òun ò tọrọ owó lọ́wọ́ lágbájá, òun ò náwó ẹ̀jẹ̀. Ṣé owó omi ló fẹ́ mọ wá náà yìí? Owó ya wèrè gan.
Bẹ́ẹ̀ni.
So bọ́rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣé gan.
Ẹ ṣe gan ni ayé kò tọ́.
Bọ́rọ̀ yẹn ṣe tẹ́ bá wádìí lọ wádìí ẹ̀bùn bóyá jẹ́ nìyẹn. Ṣé wá rí Àdúrà àti ìyá Mohbad? I bet it with you, wọn ò lè last long because they know too much. Most especially Àdúrà, he knows too much. Wùnmí àti àwọn sponsor ẹ̀ tí wọ́n ń sponsor ẹjọ́ yìí tí àwọn ọ̀bẹ jẹ́ kó lójútùú, àwọn tí ajere ikú Mohbad sí mọ́ lórí, they all knew it pé Àdúrà àti ìyá Mohbad wọ́n mọ a lot. Tí case yìí bá lè die down in favour of Wùnmí àti àwọn tó pa Mohbad, Mo sọ fún yín pé àdúrà ò lè last another 3-4 years pẹ̀lú ìyá ẹ̀ kí wọ́n tó eliminate wọn, because wọ́n mọ̀ pé story máa padà dé, story máa padà kọ́mọ́ tí ìyá ayọ̀dún sí pé victory force side àwọn o. Ṣé wà pẹ̀lú mi?
A wà pẹ̀lú yín dáadáa.
A wà pẹ̀lú yín, bàbá. Loud and clear.
Hello?
A wà pẹ̀lú yín, à ń gbọ́ yín.
À ń gbọ́ yín.
Hello?
À ń gbọ́ yín, bàbá.
À ń gbọ́ yín.
Aha. So kọ́mọ́ àti ìyá ayọ̀dún pé victory wà ní side àwọn tí lórí adìyẹ tá a bá fẹ́ pa jẹ, a máa ń bọ yóò ní o. Ẹran tá a bá fẹ́ tà lọ́jà, a máa ń bọ yóò kó lè wọn kejì tó gbé wọn ní o. Kí wọ́n lọ jókòó, tó bá kọwájú sí wọn kí wọ́n ta, tó bá kẹ̀yìn sí wọn kó ta, tó bá ku àwọn nìkan ṣoṣo kó dèrò ara wọn pa.
Rárá wọn pa, bẹ́ẹ̀ ni.
Wùnmí ń lò wọ́n, Wùnmí àtàwọn tó jọ gang up tí wọ́n ń dojú ẹjọ́ ìrú, wọ́n ń lò wọ́n láti escape matter yìí ni o. Once they are done with this case, 3 years ò ní gun orí kìíní yẹn o. Ká tó gbọ́ ọlọ́mọ yẹn, ká gbọ́rù ọ̀fọ̀ lórí wọn o. Ẹ̀yìn ràn wò.
Àmín o. Àmín.
Ẹ ṣeun, ayé kò tó.
Ẹ ṣé gan sà.
Bọ́rọ̀ ẹ̀ ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣeun, ayé kò tó.
Ẹ ṣe gan, ẹ kẹ́lómìíràn tún pè wọlé.
Ẹ ṣé gan sà. Kódà àwọn
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ ọ̀tọ̀ tó fa kíkì o.
Hello ma.
Ẹ káàbọ̀.
Grandma wa ti dé o, ẹ káàbọ̀ ma.
Yes ma.
Ẹ ṣe, ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí i.
Yes ma.
Ah, mo kí gbogbo lé o, ẹ ṣé, God bless you.
Yes ma.
Mo kí ayé kò tọ́. Wọ́n ṣe o, wọ́n ti gba gbogbo táìmù wa o. Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa ṣọ́tì mi o. Ẹ ṣé, God bless you.
Yes ma.
Ẹ ṣé, mo kí gbogbo lé, mo kí àwọn tuntun máa pè náà.
Yes ma.
Ṣe rí àtẹnujẹ, ṣe tí èèyàn bá ti ní syndrome of àtẹnujẹ, bó ṣe máa rí mi gbogbo family Abóṣìdé látòkè délẹ̀, including their mother, kò yẹ yín, wọ́n ní syndrome, they have that syndrome of àtẹnujẹ. Tí kì í bá rí bẹ́ẹ̀, ẹ wo láti gbà tá a ti ń pariwo, ẹ jọ, ṣé màmá Abọ́sẹ̀dé gan-an tó bọ́ síta? Àdẹ̀mọ̀ bóyá bàbá ẹ̀ ṣì wà láyé àbí kò sí láyé. Ṣé ìkọ́ ẹ, how many of them wọn ló bọ́ síta láti wá sọ̀rọ̀ pé, "Ah, grandson mi mà lélẹ́yìí, grandson mi náà máa ń sọ̀rọ̀"? Kò sí kankan ní wọn tó bọ́ síta. Obìnrin tó dẹ̀ bọ́ síta yìí tó ń sọ̀rọ̀ yìí, ṣèbára kan náà ni wọ́n, ṣèbáàbúrò Abọ́sẹ̀dé ni. Ẹ fi sílẹ̀ àti ní àtìláàní máa ṣépè, but téèyàn bá lóun ò ṣoògùn kà mọ́, irú àwọn olórí kórí bí ẹ̀jẹ̀ fọlọ yìí náà máa ń jẹ́ kéèyàn máa tún padà sí díẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ fóònù.
Honestly, Alhaji, irú èèyàn bíi Dàrúsà, irú èèyàn bíi Àdúrà, irú èèyàn bíi Ṣẹpẹtẹrì, irú èèyàn bíi Wicked Widow ten John 10:10, irú àwọn báyìí ló máa ń jẹ́ kéèyàn padà sídìí pé òun ò fẹ́ ṣoògùn kà mọ́. Irú àwọn èèyàn báyìí ni, honestly, tó bá jẹ́ nípa ṣe rí, ṣé mo kí mo sọ last time, Alhaji, pé wọ́n kó máa dúpẹ́ lọ́wọ́ orí wọn bí tán ṣe é sí, kó máa dúpẹ́ lórí tó bá ṣe sí family mi. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ wò, àti ẹ̀ nídìí láti lọ sí court, ká ní family mi náà ṣe sí ni, because wọ́n ní orò ìdílé tó máa ń ṣe. Wọ́n ní orò ìdílé tó máa ń ṣe, wọ́n tẹ̀ nípa anybody wọ́n tẹ̀.
Ẹ̀rí nǹkan. Wọn àti ẹ̀ wulẹ̀ wọn wulẹ̀ ń lọ kóòtù rárá.
Wọ́n ti ẹni lọ́bi ọkàn.
Kí lẹ sọ sà?
Mọ́lẹ̀ láwọn yẹn ò ní lọ kóòtù.
Honestly, wọ́n kóòtù, wọn ò tẹ̀ ní lọ sí kóòtù kankan, wọ́n á lọ síbi tó ti ń ṣe nǹkan odò orò ìdílé wọn ni. Ẹ̀ kàn rí pé gbogbo wọn, aṣọ ó yí mọ́ wọn lára ni, wọn ò ní lè bọ́ aṣọ. Wọ́n á fẹ́ tọ̀ báyìí, wọn ò ní lè tọ̀. Wọ́n á fẹ́ ṣu, wọn ò ní lè ṣu. Kíákíá náà máa kígbe síta. Mo sọ fún yín eléyìí tó ṣe àbúrò mi náà tó lọ fẹ́ wọn ní ilẹ̀ Yíbò, òun dẹ̀ kọ́ ló pọ́kọ ẹ̀, wọ́n jẹ́ kó sùn pẹ̀lú òkú yẹn. Ah, ṣé àwọn Yíbò gan yẹn gbọ́dọ̀ ṣẹ̀ wọ́n. Òun ló ṣe ń dùn mí fún àwọn ọlọ́pàá Nàìjíríà tá à ń sọ̀rọ̀ wọn yìí pé Cubana Priest, ṣùgbọ́n òun ló invite kí lórúkọ ẹ̀, Ìmọ́lẹ̀ sí concert.
Ìmọ́lẹ̀.
Ẹjọ́, ṣé wọ́n tí ì pé? Wọn ò tí ì pé náà. Kí lorúkọ Santana bí Santana, kí lorúkọ èyí tó lọ bá kọrin tó ń jọ kọrin ẹ? Ṣùgbọ́n ọ̀rẹ́ ẹ ni, wọn ò tí ì pé, ó dẹ̀ wà níbẹ̀. Gbogbo àwọn tó ń jọ kọrin, ó wà níbẹ̀. Ẹjọ́, driver ńkọ́? Driver tó wa mọ́tò, ṣé wọ́n tí ì pé? Gbogbo àwọn tó wà nínú mọ́tò Mohbad is dead o, Mohbad is dead o.
Wọn ò pé o.
Ṣọ́ọ́tì pé wọ́n ti pè wọ́n gbogbo ẹ̀mẹ̀ ilé tó ń tẹ̀lé káàkiri, tó ń plant sínú ayé ẹ̀ pé kó máa ṣọ́ kiri, òun ní CC camera tó ń ṣọ́ Mohbad, tó ní bí irun rasta báyìí lórí. Eré pígbà tó lọ ná mọ́tò, tó lọ sídìí mọ́tò, ó wọlé ló wà, níbo ló wà? Ní o tiẹ̀ ti sú mi, ó ti sú mi látòkè délẹ̀, Aláàjì. Fún yín ní àná, mo ní I dislike that country. Mi kò lè sọ pé mi kò lè máa ṣépè sí orí soil yẹn ni, torí pé kí ni, ibẹ̀ náà láti ṣẹ̀ wá. Wọ́n dẹ̀ ní kò ní mẹ̀mẹ́ ilé làbọ̀ sinmi oko. Ẹ jọ̀ọ́, ṣé ilé táwọn fẹ́ wá sinmi sí nìyẹn? Àwọn rẹ̀ stay in UK o, kí n máa lọ sí Germany, kí n máa lọ sí Japan, kí n máa lọ sí Australia, kí n máa lọ sí gbogbo ibi táwọn ọmọ mi wà, kí n máa lọ sí Dubai, ṣé mọ̀, kí n máa lọ sí America, kí n máa lọ sí Toronto, sí Boston, Nàìjíríà. Tó máa pa mí síbẹ̀ tán, àwọn ọmọ tí ò gbọ́ Yorùbá, àwọn ọmọ tí ò gbọ́ èdè, ṣé àwọn náà fẹ́ wá sí láti wá náà fẹ́ wá jà fún mi ní ilẹ̀ Yorùbá? Wọn ò ní wá. Wọn kàn sọ pé wọ́n kàn rán British kìíní High Commission pé kọjọ kọ́ máa fòkú màmá wọn ránṣẹ́. Ọlọ́run ní jẹ́ kí á kú sílùú yẹn dípò wọn máa fi òkú wa ránṣẹ́ sí ibi táwọn ọmọ wa wà. So ṣe rí obìnrin tó sọ̀rọ̀ yẹn, ó ti forí gbálẹ̀. Honestly, ó ti forí gbálẹ̀ pátápátá. Wọn pátá nídìílé yẹn, wọ́n ti forí gbálẹ̀. Wọn ò dẹ̀ rẹ́ni bá wọn sòótọ́ ọ̀rọ̀. But ẹ má worry, ẹ màkànmákàn lóye, ó máa tó kàn òun náà. Tó bá wà kàn án, àáwò bó ṣe máa àáwò nǹkan tó máa sọ. Ó wá ń sọ sí ẹ jọ, ẹ bá wa sọ fún o, tó bá yẹ pé ó ń gbọ́, Alhaji àti Jídé Babs Babsala, tó bá jẹ́ pé ó ń gbọ́, wọ́n ń gbọ́ sí, ẹ bá wa sọ fún pé ìyá ẹgbẹ́ mọ iye ọmọ tó bí. Ìyá ẹgbẹ́ ó mọ iye ọmọ tó bí, bàbá ẹgbẹ́ dẹ̀ mọ iye ọmọ tó bí, bàbá ìmọ́lẹ̀ mọ iye ọmọ tó bí. Ọlọ́run dẹ̀, Ọlọ́run máa pèsè ẹni tó máa bu yẹ̀pẹ̀ sí wọn lórí. Kì í ṣe àwọn náà máa bu yẹ̀pẹ̀ sí wọn lójú gbà tó bá ti dogbó tán di 120, tó bá lọ síbi tágbà ń rí. Kò ń ṣe àwọn, ṣé àwọn ṣẹ̀ṣẹ̀ jí sí ni? Wọ́n ṣẹ̀ṣẹ̀ jí sí ni? Ṣé ẹjọ́ ìbọná wà tẹ́lẹ̀ Iceland, àbí wọ́n wà ní abẹ́ ààbò ló ṣẹ̀ṣẹ̀ wọ́n sọ ń sìn yí pé àwọn ọmọ tó máa bu yẹ̀pẹ̀ sí ẹ lórí, àwọn tó máa sí ẹ, ọmọ wo ló fẹ́ sí ẹ? Ṣé wọ́n fẹ́ kú ni? Ẹ lọ kú kọ́ sí ẹ. Bàbá àmọ́lẹ̀ ò níbi kankan lọ. Tí bàbá àmọ́lẹ̀ tó bá dẹ̀ dàgbà, tó ń darúgbó, wọ́n ti láwọn tó máa sin wọ́n. Àwa yìí wà ń bẹ̀, tọ́lọ́run bá ṣèrọ lọ́rẹ̀ mi wa, gbogbo wa yìí sì wà ń bẹ̀. A máa dìde, àní rántí, àní gbàgbé gbogbo nǹkan tá à ń ṣe yìí. Tí nǹkan kan bá ṣe bàbá ìmọ́lẹ̀, nǹkan kò dẹ̀ ní ṣe wọ́n. Wọ́n á gbó, wọ́n á tọ́ gbogbo àwọn ọmọ kéékèèké tó ń bí sílẹ̀, wọ́n á tọ́jú wọn. Àwọn ọmọ yẹn wọ́n á dẹ̀ jèrè àwọn ọmọ yẹn. Ẹ jẹ́ kó jèrè ìmọ́lẹ̀. Ẹ tún wá ń pariwo pé ẹ àwọn tí ò yẹ kó máa fi pé kó máa fi yangàn, àwọn ọmọ tí ò yẹ kó máa fi yangàn lé wá sọ pé torí wọn kó padà sí ẹ lẹ́nu, kóró gbá lẹ́nu ẹ, kóró gbá lẹ́nu ẹ. Lọ́ṣọ́ rẹ o, lọ́ṣọ́ rẹ gidi gan, tó bá fẹ́ rí jà abiyamọ rárá. Sórí bó ṣe yá dákẹ́ sí yẹ̀wò ẹ̀ yẹn ni kò dákẹ́ sí yẹ̀wò. Don't ever come out and come and say stupid things, because àwa máa fún ẹ, àdẹ̀ ní ṣépè, à ṣépè ní kọ̀rọ̀ yàrá wa fún ẹ. Bàbá dẹ̀ sọ pé bó ṣe máa rí rè, bó ṣe máa rí fún ẹ nìyẹn. So jọ títí lọ jókòó, lọ jókòó síbi tó wà o, jókòó síbi tó wà, má gbéṣẹ́ ara ẹ kọjá mọ́ṣáláṣí. Ṣó yẹ? Because àwa tá a wà ń bì báyìí, àwa tí Ọlọ́run yàn ni. Ẹ ṣe iṣẹ́ àwọn ará bíi, in fact, aláàjì, mi mọ bó ṣe máa ń rorí. Wọ́n ní kéèyàn fi nǹkan gún rẹ̀ kó mọ̀ bó ṣe máa rí.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí bá fẹ́ ṣe, àkọ́kọ́ fi rora mi pé ẹjọ́, ṣé nǹkan tí mo fẹ́ ṣe yìí, ẹjọ́ tó bá ṣe é sí mi, ṣé máa lè gbà? Tí mi bá lè gbà, I will not do it, honestly. I will not do it. Why tí ṣe máa ṣèkà báyìí? Why tó jẹ́ pé ẹ tí ẹ lọ́rùn? Why tó jẹ́ pé ẹ rorí wọn náà, gbogbo yín sùn sí family yẹn tẹ kọrí sí. Ẹ wo, ẹ lọ ṣọ́ra yín o, ẹ lọ ṣọ́ra yín gidi gan. Tó bá mọ nǹkan tó máa sọ, kọjú mọ́ ọjà ẹ. Ó ti sọ pé ò gbowó ẹ̀jẹ̀, ó ṣe ò gbowó ẹ̀jẹ̀ ló tún wá sọ̀rọ̀ sí ìwọ náà gbowó ẹ̀jẹ̀, ó dẹ̀ ní ná. Tó bá dẹ̀ fi tọ́mọ wọ́n ní ilé ta fi tọ́mọ, ìrì ló máa wo.
Bẹ́ẹ̀ni.
Kí ló ṣe gbogbo àwọn ará bíi iná? Ẹ wo, ẹ jẹ́ kí n fẹ́ fi platform lọ fẹ́ lómi.
Ẹ ṣé gan, mọ́mì.
Ẹ ṣé mà.
Ṣé mà.
Grandma, ẹ ṣé mà.
Iṣẹ́ tó bá ti gbé wá, ẹ bá wá nọ́mbà Kàrímọ́ o. Àwa bí a mọ́ fẹ́ bá sọ̀rọ̀.
Yes ma.
Ẹ bá wa nọ́mbà Kàrímọ́, àfẹ́ bá Kàrímọ́ sọ̀rọ̀ yẹn bá ní ẹjọ́, ẹ dákun.
Tojúlùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ẹ ló, ẹ káàárọ̀ sà, bọ́sàn lọ́dọ̀ yín.
Hello, Alhaji, ṣé ń gbọ́ mi?
Ọ̀túnba Abdullahi, ẹ káàbọ̀.
Ẹ ok.
Ọ̀túnba.
Ọ̀túnba ẹyẹ kejì tí ò ń jàṣà.
Bẹ́ẹ̀ni, Ọ̀túnba Abdullahi.
Ẹ
Now, ẹ wo, mo kí gbogbo lé.
Yes sir.
A kú ètò.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo, ẹ jẹ́ n tún kọrin mi, ẹ jẹ́ n kọrin mi. Màá lo time mi dáadáa náà.
Ẹ kọ.
Tí mo bá ronú rẹ̀ láyà mi, tí mo ronú rẹ̀ láyà ń já mi, ọjọ́ tí ó kú èmi nìkan nínú sàárè, ọjọ́ tí ó kú èmi nìkan nínú sàárè mi, tí mo bá ronú rẹ̀ láyà ń já mi. Aláàjì, Pé ọmọ mi tó young ó mọ orin ìyá kọ fún yín dáadáa.
Bàbá.
Ẹ fi àwọn eléyìí lẹ̀, òṣì ló wà lórí wọn, òṣì tí mo máa ń sọ lórí ètò all the time. Tẹ bá ti rí yàn tó jẹ́ èèyàn òṣì, fúnra ara wọn lọ́mọ máa sọ, fúnra ara wọn lọ́mọ máa sọ pé, "Ah, ẹni burúkú ni mí o." Ìwà wọn, wọn á máa fi sọ̀rọ̀. Then mo tẹ̀ fẹ́ sọ nǹkan kan lánàá tí mo gbàgbé, mo tún rò pé mo máa drop ẹ̀ ní people's opinion, mo tún gbàgbé because mo ń sinmi. Ṣe rí opinion, mo lópinion kan.
Ok sir, à ń gbọ́ yín.
Tá a bá ti rí sọ́sọ̀ kan tó lè wúlò nínú justice for Mohbad yìí, ẹ má jẹ́ ká máa sọ lórí ó ti yẹ yín. Ẹ jẹ́ ká ní team.
Ẹ jọ ṣẹlẹ̀ bá wa repeat bẹ́ẹ̀, ó ń break. Ẹni tá a bá ti lè ṣe kí ni sir? Line.
Ó jẹ́ Better báyìí?
Hello sir. Ẹ ó ti bẹ, à ń gbọ́ yín báyìí, à ń gbọ́ yín báyìí.
Ok, mo ní tá a bá ti réyàn tó ní suggestion kan àbí opinion kan tó lè help wa lórí justice tá a wá yìí, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká máa sọ ní orí platform mọ́.
Ok sir.
Ẹ jẹ́ ká ní team kan. Bóyá mi ò mo kàn ṣe ń rò bẹ́ẹ̀ ni o. Irú engineer, tí mo bá ní nọ́mbà engineer, tí bá ní suggestion kan, kí n pàṣẹ sáwọn. Tí mi ò bá rí aláàjì bá sọ̀rọ̀, bóyá aláàjì, ẹ mọ̀ pé ẹ máa ń busy gbà mí, bóyá káwọn pàṣẹ sí ẹ má kàn sọ ń gbọ́ wa, ẹ mọ̀ pé àwọn ẹ̀hẹ́n. So ọ̀rọ̀ lórí nọ́mbà Kàrímọ́tẹ́ sọ yẹn, mo ti ń rò láti bí ìjẹta. So mo ti ń rò, so mo dẹ̀ fẹ́ gbé àwọn ìgbésẹ̀ kan lórí ẹ̀, ṣùgbọ́n mi ò fẹ́ sọ ní bíbá, mi ò fẹ́ sọ ní bíbá ká àmọ́ etí tó ń gbọ́ wa náà. Wọ́n ẹ mọ̀ pé wọ́n máa ń gbọ́ wa tó fi sọ pé wọ́n ti sọ̀rọ̀ kan rí tí wọ́n ní tọ́nà ń gbèsè yẹn èèyàn kan àbí kinní kan.
Bẹ́ẹ̀ni.
So ká má fún àwọn ọ̀tá wa ní scope tàbí bíi tí ṣé ìyálòde la fi wọ́n jẹ tọ́yẹ sọ bí ká máa ní plan B. So, ẹ jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀, a máa rí justice, a rí justice.
Lágbára Ọlọ́run.
Justice yìí, látìgbà tá ti ń wá, tẹ bá sọ pé à tíjọba ò bá fún wa ní justice, èmi ò expect justice kankan lọ́wọ́ ìjọba tẹ́lẹ̀. Ìjọba wọn ló fẹ́ fún yàn justice? Sáwọn olórí burúkú yẹn ló fẹ́ fún yàn justice? Lọ́dọ̀ àwọn people yẹn, justice ò exist nínú dictionary wọn. Ṣẹ́ni tẹ́ bá just know that and know peace. Tẹ́ bá ti wo àwọn people yẹn, kò sí the word justice, kò sí nínú dictionary wọn, kò exist nílé ayé wọn. So ẹ jẹ́ ká máa ṣiṣẹ́ wa bíi pé ká máa ṣiṣẹ́ pẹ̀lú ọba tó dá wa nìkan. Ká máa fèpè ránṣẹ́ sí wọn, ká dẹ̀ máa lo strategy títí wa. From now henceforth, strategy títí wa. Ẹ ló irú olórí burúkú tó ń sọ̀rọ̀ yìí náà, ó ti sọ̀rọ̀ dáadáa tẹ́lẹ̀ o. Ó ti sọ̀rọ̀ dáadáa tẹ́lẹ̀ tí gbogbo wa ti kí o. Bọ̀ ṣé mo sọ, téèyàn bá fẹ́ ṣòṣì, kò sígbà tí ò ní ṣòṣì. Ó ṣòṣì orí, ó tún ṣòṣì ara, ó define orúkọ ara ẹ̀ pé ó wá fi orúkọ definition of mi ò mọ orúkọ, èmi ò mọ orúkọ àwọn wèrè. Ó wá kọ pé olórí burúkú lòun o, ó kàn define ara ẹ̀ síbẹ̀, òun lélẹ̀ tó tún sọ yìí.
Òun lélẹ̀ tó tún sọ yìí ẹ̀ so ẹ wò, ẹ jẹ́ kí kémi náà tún kúrò kẹ́lòmíì tún kọ́ sí.
Yes, sir. Ẹ ṣé gan, Ọ̀túnba Abdullahi.
A máa rí justice. Ẹ jẹ́ ká nígbàgbọ́.
Lágbára Ọlọ́run.
Ìgbàgbọ́ ká fi bẹ̀rẹ̀. Ṣé mọ̀ pé ẹnjìníà sọ wọ́n ń fún wa lágbára sí i. Kò ní rẹ̀ wá.
Àmín.
Kò ní sú wa, kò ní rẹ̀ wá.
Àmín o.
Ọba tó mọ̀ pé ìdí òdodo la wà, ìdí òótọ́ la wà, òun ló máa kún wa lọ́wọ́, á kún wa lọ́wọ́ lórí nǹkan tá à ń wá yìí.
Bẹ́ẹ̀ni, àmín.
Ok, ẹ máa bẹ́tò bọ̀.
Ẹ ṣé gan sir, ẹ ṣé gan sir, ẹ ṣé gan. Ah. Ẹ wò ó, ó ní agbára, ó pàkàṣọ torí nítorí táwọn èèyàn ń lérò. Hello sir.
Finally, finally.
Finally, finally o, bàbá.
Máa kálẹ̀.
Ẹ kalẹ́ o, ìrọ̀lẹ́ làwa wà ń bí.
Ẹ kú ètò.
Àwa nù.
Àtọ̀lápà ètí bọ́lá máa fún yín ṣe o.
Àmín Ọlọ́run.
Ajínrere QH Radio one.
Bẹ́ẹ̀ ni, one ajínrere QH Radio one, gbogbo Dubai.
Mo dẹ̀ kàlájì náà.
Wọ́n gbọ́ sà.
Bẹ́ẹ̀, mo kàlájì o.
Wọ́n wà sà.
Ayé bọ̀bọ̀ DJ Bass, mo kẹ́yìn náà.
Yes sir.
Ẹ kú iṣẹ́, Ọlọ́run máa fún yín ṣe.
Àwa nìyẹn, bàbá.
Ah, mo kàn fẹ́ sáré tásìtò pápá ǹdẹ́ mo dẹ̀ fẹ́ fi opportunity láti sọ fún bóyá let the bóyá kí time come on, come yan are time conscious. Because àwọn èèyàn pọ̀ lórí ìlà, 2, 3, 4 minutes is okay. Bí a máa kéèyàn ẹ̀kọ́ kéèyàn generally, mo kí everybody o. Àti grandma, grandpa àti QH olóyè pátápátá, mo kí everybody.
Yes sir.
Àwọn ìdílé ìyá Mohbad yẹn, wọn wá ní ìdílé gidi, ìdílé burúkú ní ìdílé yẹn. Àbúrò, telling you, àbúrò ìyá Mohbad tó jáde sí tó wá ń sọ this stupid thing fún bàbá Mohbad pé kó gbàgbé anything autopsy, kán gbàgbé ẹjọ́, just like that.
Just like that o.
Láì ṣe pé ẹran ló kú àbí ajá àbájíyẹ ló kú. In fact, irú ìdílé wọn yẹn, because tó bá jẹ́ pé mi ò tí yóò tẹ̀lé ṣẹlẹ̀ ìdílé mi, èmi personally máa ti jáde, máa ní nǹkan tí mo mọ̀ pé ìyẹn èèyàn tí ìyá Mohbad jẹ́, tó bá jẹ́ bí mi ni màá ti sọ. Ẹ̀ẹ̀kan nìyẹn, ẹ̀ẹ̀kan lọmọkùnrin kú, èèyàn lè kú lẹ́ẹ̀mejì. Then the ẹ sọ Nàìjíríà sì máa dá o. There is nothing wrong with Nigeria. Àwọn leaders wa there, àwọn ní nǹkan ń ṣe. Nothing wrong with Nigeria because àwọn èèyàn tó àwọn obìnrin tó wà wà lamẹ́ríkà, wà London, gbogbo family wọn, wọ́n wà níbẹ̀. I still have my mother. I have a mother in Nigeria. I have my son, I have my daughter, I have many siblings, I have relations. So ẹ jọ̀ọ́, ẹ ká wá máa gbé Nàìjíríà ṣe pé Nàìjíríà sì máa da. Àwọn èèyàn tó wà níbẹ̀, wọ́n níbí ní ká máa gbàdúrà kọ́lọ́n bá wa pa àwọn olórí wa tó ń darí wa bó ṣe wù wọ́n. Ẹ̀ láì ṣe pé we are nothing, èèyàn ló bí àwa náà náà. So Nàìjíríà sì máa da because èmi ibi kí n má ṣépè fún Nàìjíríà, mo ṣépè fẹ́ bí mi nìyẹn. So I can never curse Nigeria because I still have a lot of families over there. So ẹ jọ, mo fẹ́ bẹ̀ wọ́n, grandma wa, àwọn grandpa, Nàìjíríà sì máa da. Nàìjíríà sì máa da. Ẹ jọ, ẹ náà ká máa ṣépè fún ìlú wa náà ni àjò lè dàbílé. Fine, a mọ̀ pé kíní, but Nàìjíríà náà kò sí bá ti máa sọ sí. Nàìjíríà náà ṣì Nàìjíríà ni wa. I have a brother too in America tó jẹ́ citizen now. So ìyẹn ò ní pé kó wá deny pé òun ṣe Nàìjíríà. Tó ẹ jọ, torí Ọlọ́run mo fi ń bẹ everybody, ẹ ká ṣe máa gbàdúrà fún Nàìjíríà. Nàìjíríà ṣì máa dáa because most of wa táwa l'abroad, a sì ní a lot of family ní Nàìjíríà. Tó ẹ jọ, mú nǹkan ní kí n sọ eléyìí ni.
Ẹ ṣé gan sir. Ẹ ṣé gan sir, ẹ ṣé àdúpẹ́, ẹ ṣé àdúpẹ́. Ah. Ajíhìnrere ti sọ̀rọ̀, àwọn èèyàn náà dé ti ń sọ̀rọ̀, tó dẹ̀ jẹ́ wípé wọ́n jẹ́ ká máa mọ̀ wípé irú àwọn èèyàn báyìí, wọ́n ń ṣe abiyamọ gidi. Hey, mummy láti Dublin, bẹ́ẹ̀ ni. Hello ma. Yes ma.
Ẹ káàsán sà.
Ẹ káàsán ma.
Ẹ sà. Ẹ kú iṣẹ́ kan, a kú weekend náà, mo kí everybody o.
Àwa nìyẹn ma.
Ṣé rí ní ọgbọ́n ọmọdé tèmi ní àkọ́kọ́, torí mi ráyè wọlé fún first program yẹn.
Yes ma.
Èmi ìbá sọ wípé bàbá Mohbad, wọn need láti ní pé wọ́n sùn, but the only thing náà ni pé tó ń ṣe ń sìn náà ni tó lè ṣe ni pé wọ́n máa debunk tó bá jáde. Tó ti yẹ yín, tó bá jáde tí wọ́n sọ irú bí Wùnmí ṣe sọ tí bí yẹn sì táwọn náà jáde, ṣe mọ̀ pé internet will not forget. Then ó máa wà lórí fídíò pé Báyìí táwọn náà jáde tí wọ́n sọ, because tá a bá sọ wípé it's just a waste of time. Then mo support nǹkan tí kí ló lóye wa yẹn tó sọ̀rọ̀ yìí pé ká má máa sọ gbogbo nǹkan.
Ọ̀túnba.
Aláàjì, tẹ́ bá rántí náà pé mo pè yín lánàá, Ọ̀túnba náà pé mo pè yín náà, tá a sọ̀rọ̀ tí mo dẹ̀ fún yín ní àwọn ẹ̀ tí mo suggest àwọn nǹkan kan tí mo ní mi lè sọ lórí kí tí mo dẹ̀ suggest ẹ̀.
Ọ̀túnba.
Èmi náà support nǹkan tí wọ́n sọ yẹn pé ìgbésẹ̀ tí a lè gbé báyìí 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 pé so ká má máa sọ gbogbo ẹ̀ lórí, because they are watching us. Òótọ́ ni, either on YouTube or even live. Ẹlòmíì gan ó wà live every time àti bẹ̀rẹ̀ kíní báyìí, wọ́n ti wà ń bẹ̀.
Wọ́n ti wà ń bẹ̀ fún wa.
Ìyẹn náà on that side pé so ẹ ká má máa ṣe bẹ́ẹ̀. Then obìnrin tó jáde tí ó sọ̀rọ̀ lẹ́nìí, ó yẹ kẹ́ mọ̀ yìí pé ó ti jẹ́ dodo ni, so kò òdodo ò dẹ̀ sí mọ́. Wọ́n ti settle ẹ̀. Wọ́n ti settle ẹ̀, wọ́n ti settle ẹ̀ ní gbogbo tó, because gẹ́gẹ́ bí bàbá Mr. Akin ti gbàgbé oyè wọn, kò tí ì mọ́ra, so gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, kí má tún máa repeat ẹ̀, gbogbo ń tán sọ yòó tọ́ ni. Ẹ̀mẹ́ this is the fourth time tó máa jáde, ẹ̀ dẹ̀ ń sọ nǹkan tí kò ṣe the same thing. Ẹ wo ọjọ́ tí bàbá yẹn ti ń jáde, the same thing ló ń sọ. Gbogbo nǹkan tẹ́yìn ń sọ, nǹkan tó yẹ pé kò ń ṣe the same ni ó ń sọ. Ó wá tún wá jáde ń sìn, ó wá ṣe bí àdúrà ti sọ pé òun bàbá yẹn ò ń ṣọmọ òun. So báwo ni wọ́n ṣe máa fi ará àtálẹ̀ kó pa ọmọ tiẹ̀, kẹ̀dẹ̀ wá ní kó má ṣe nǹkan kan? Kó ṣeé ṣe náà. Lẹ́nu tún wá ní pé Dàróṣà kan ló ṣe, ṣé Dàróṣà pé ó dojú ìjà kọ Dàró. Anyway, gbogbo ohun tó sọ yẹn náà, kò sí ọ̀rọ̀ ńbẹ̀. Ká má wulẹ̀ máa waste time ara wa. So nǹkan tí èmi tún rí sí gbogbo ẹ̀ náà, wọ́n kàn fẹ́ di pé ah, wọ́n kàn mí ní bàbá yẹn pé ṣábẹ́tì. Nǹkan kan tẹ́mi tún máa wá fi ilẹ̀ kí n tó lọ ní pé one with God is in the majority. Ẹ má yẹ ká kọ́ àwọn kan ń wo nọ́mbà pé bóyá bàbá yẹn, wọ́n wò pé òun nìkan ni ẹ̀tẹ́ni tó bá ti bọ́ lọ́hùn dúró. Gbogbo àwọn angels, àwọn èèyàn púpọ̀ ló sọ̀rọ̀ àìní, àwọn kan pọ̀ níbi iyanrìn etí òkun, but they are powerless. Gbogbo tí ń jẹ́ tọ́lọ́hùn. So nǹkan tí mo ní fẹ́ sọ nìyẹn.
Ẹ ṣé gan ma.
Máa bá ètò.
Yes ma, ẹ ṣé gan ma. Wọ́n mú wa láti Dublin. Ẹ wo, a ti ń sọ, a dẹ̀ ti ń polongo, a ti ń palantia, gbogbo wa pátápátá la ti sọ̀rọ̀, tó dẹ̀ jẹ́ wípé a mọ̀ wípé Ọlọ́run á fún wa ní justice. Òótọ́ ọ̀rọ̀ máa fojú hàn, tó jẹ́ wípé ojú máa ti àwọn ọ̀tá, àwọn tó jẹ́ wípé wọn ò fẹ́ kí á rí justice yìí, ojú máa tì wọ́n láìpẹ́ láì jìnnà. Yes sir, Prince Fash.
Fash ẹyẹ kẹfà.
Ẹyẹ kẹfà, ẹ káàbọ̀ padà sórí ètò. Yes sir.
Ẹ káàbọ̀ padà sí second version sọlọ́ àkùn Ọlọ́run àgbà fún wa.
Àmín Ọlọ́run.
Ojú ni tiwa, a ní fi ẹ̀mí wa ṣe justice fún Mohbad pẹ̀lú ògbó Ọlọ́run.
Àmín o, àmín àṣẹ.
A sì ní fikú mọ̀ yẹn ara wa. Àsìkò tí justice Mohbad bá máa dé, a ní fẹ́ni kankan ṣàwátì pẹ̀lú ògbó Ọlọ́run.
Àmín o. Àmín o, àmín o.
Gbọ́ ọ̀rọ̀ kan lẹ́kan nígbà ní first program pé gbogbo àwọn tá à ń kígbe, tá à ń ṣe data, tá à ń pè lójoojúmọ́ yìí, kò ń ṣe pé family Mohbad ni wa, kò sẹ́ni tó tèkìtì wa nu wa. A lè sọ Èkìtì lè wà nu wa, but kò sí ní tó tán mọ́ Mohbad. Kò látara pé ìtara abiyamọ àti pé kí ló lè bá ṣẹlẹ̀ sí wa, báwo ló ṣe fẹ́ rí. Ṣé rí lórí ọ̀rọ̀ ẹni tó ń sọ̀rọ̀, ẹ kí n fi ọ̀rọ̀ Wùnmí wé Fìràhónà, Fáráò. Tẹ bá ṣàkíyèsí àtọ́lọ́run rán Musa sí Fáráò, ó bá sọ lẹ́rọ̀ tí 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 Fáráò gbọ́.
Kò gbọ́ o.
Àwọn ìgbà tí Fáráò fẹ́ kó àwọn ọmọ Bani Israẹla kúrò lọ́dọ̀ ẹ̀ tó fẹ́ máa kó wọn lọ. Ìgbà tí Fìràhónà ti rí pé Musa la òkun pupa, kí ló dé tí Fìràhónà bọ́ síwájú, ó jẹ́ pé àwọn ọmọlẹ́yìn ló rán pé kí wọ́n tẹ̀lé Musa?
Tọwọ́ kọ́ tẹ̀lé.
Ẹni pé Fìràhónà tẹ̀lé, àwọn ọmọlẹ́yìn ẹ̀ ló rán pé kí wọ́n tẹ̀lé. Bọ́rọ̀ Wùnmí ṣe rí nìyẹn. Tẹ́lẹ̀ àbúrò ya Wùnmí, àbúrò ya Mohbad, ara àwọn ọmọlẹ́yìn mu Fìràhónà ni. Wùnmí tí mọ ohun tó wà nílẹ̀, ó kọ́kọ́ fẹ́ forí gbogbo wọn fún àgbọn náà. Ó ti yé yín, gbogbo ẹsẹ̀ tó lè ríyàn. Bàbá, mo bá yín gbé lógún ọdún, mo bá yín gbé lọ́gbọ̀n oṣù, mo wá ń bú yín lẹ́lẹ́yìn jíjì kòtò, ẹ ṣẹ̀ṣẹ̀ wá ń gbẹ̀wẹ̀, wá ń wẹ̀ yín wò. Mo rí yín tán ni.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Mo rí yín tán ni mo ṣe lè bó yín bẹ́ẹ̀. Tó fi mú Kàrímọ́ ń sọ pé Wùnmí wáìsì ju àwọn tó ń lò lọ. Bàbá, ó rí àbúrò ẹ̀ tó mọ oríyàn táàbúrò ẹ̀ jẹ́ ni. Obìnrin tá à ń sọ yìí, tí mo bá mistake lẹ̀ kẹyìn tó máa jáde lélẹ̀ abẹ́ kẹta tó máa jáde lélẹ̀.
Time ó bú, ó dà kó wà against Kàrímọ́.
Kàrímọ́.
Bákan náà tó sọ pé òun ò bú ẹ̀jẹ̀. Ó sì à ń sọ bọ́tà sọ tún ti wà against baba Mohbad. So definitely ẹ̀ka mọ̀ pé she has been paid. Òun gan ti gbowó. Bàbá náà lànà sọ bí jọ́ kìnìún àná pé àwọn ò lè náwó ẹ̀jẹ̀ kìíní kan. Ṣebí ìyá yìí ti sọ nípa àwọn ráṣọ ẹ̀jẹ̀, àwọn ráṣọ ẹ̀jẹ̀. Àwọn ráṣọ tó pà wá Nàìjíríà, wa Yorùbá a ti jẹ dòdò, tí a bá ti rí dòdò bá àti sòdodo máa di problem fún wa. Why? Ṣebí ìyá yìí náà bímọ. Aláàjì sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo fẹ́ kí wọn lọ́rùn. Wọ́n sọ pé ká ní irú ìyá yìí ni kò ní gbà, kò ń ṣe pé kò ní gbà, irú wọn gangan sà, irú wọn ló máa ń dẹbi irú pé kẹ́bí bá lè kóòtù.
Bẹ́ẹ̀ni, ó tọrọ.
Irú wọn ló máa sọ pé bàbá ẹ wọ ẹfọ tí okùn ẹbí bá fẹ́ já, ẹ jẹ́ kó já.
Ẹ jẹ́ kó já.
Ẹni tó ń sọ̀rọ̀ ìyá lọ́dọ̀ àárín lábúrò ká sọ pé irú kí àìrú ẹ̀ nírú ẹ̀ṣẹ̀ ṣẹ́ pé wá fẹ́ ta mọ́rú Mohbad tá à ń sọ ẹ̀ pé wà láyé. Bàbá kò kọ̀ pé kọ́ rán Mohbad lẹ́wọ̀n, a máa sọ fún Jòsí pé ẹ̀gbọ́n mi, ẹ̀ àná mi, ẹ sì fọ̀rọ̀ lẹ̀, ẹ ká fọ̀rọ̀ àná lè dàbọ̀ nà.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká ti fọ̀rọ̀ mọ́ ẹ irú wọn ló máa ń ṣe irú ẹ̀. Ǹjẹ́ àwọn lè gbàrú ẹ̀ tó ń sọ yẹn ẹ̀ kínní kan? Ẹ jọ, ṣé àdúrà tó ti sọ pé Jòsí kọ́ ló bí òun?
Kò, Jòsí kọ́ ló bí òun o.
Ó ti sọ pé Jòsí kọ́ ló bí òun, so ọmọ náà mọ́ ló lọ ẹ̀ǹbàmù ẹni tó dẹ̀ lọ́mọ sọ pé òun fẹ́ mọ ìdí tó fi ẹ̀ǹbàmù ọmọ òun.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ kò rújú rárá. Ó dà sọ pé òun kọ́ bàbá rẹ̀ kò lè ní tó wà nílẹ̀ yóò lè fa ọmọ mi tẹ́ ẹ pa ẹ ṣe pa, mo fẹ́ mọ̀ ìbá yín lẹ́jọ́ bó sì ṣe mi gan. Bàbá tó sọ pé bá jèrè gangan, kódà wọ́n ní kó bá jẹ́ ìyá àwọn gangan ló lọ́wọ́ ń bẹ̀, kọ́ máa kọ́ lọ fata Wá tó kù.
kọ́ gbé everybody. Èkúté ilé wọn kọ́ gbé.
Ṣé àbúrò ìyá Mohbad fẹ́ sọ pé òun gbọ́ gbogbo eléyìí ni? Ṣé àbúrò Mohbad fẹ́ sọ̀rọ̀ fún wa pé òun gbọ́ gbogbo tó ń pàṣẹ, gbogbo tó ń ṣẹlẹ̀, gbogbo tó ń sọ, gbogbo bọ́n ṣe ń accuse bàbá yìí, wọ́n sọ pé òun ò gbọ́ ni? Ǹjẹ́ lè fi irú eléyìí lọ kó nǹkan gbàrú ẹ̀?
Kó gbàrú ẹ̀, kò lè gbàrú ẹ̀ o.
Kó fi náà jó òun bó ṣe ń rí lára àwọn èèyàn à níbẹ̀wọ̀ ọdún lórílẹ̀‐èdè yìí tí ó dé torí tán èló náà fẹ́ fún owó tó máa fún tẹ́pẹ́ máa ná tán.
Bẹ́ẹ̀ni.
Ní ìyá Mohbad kò tí mọ̀ ẹ gbogbo nǹkan fún ayé ìjọ ni mo ní kó bá mi sọ fún ìyá Mohbad kán ta award tán fún wọn, kán máa kó ẹ̀ pamọ́. Ẹ mọ̀ pé wọ̀n ẹ̀wà ló ń jẹ lẹ́wọ̀n, kán lè máa róúnjẹ pamọ́ fàdúrà àtàwọn gangan àti Wùnmí ibi tó ń bọ̀rọ̀ lọ yìí, kọ́ máa róúnjẹ pamọ́, kọ́ máa róúnjẹ pamọ́ dẹ́kọ̀ sí gbogbo tó sì ṣẹlẹ̀. Wọ́n sì ń rò pé na play, na play, na play. Ó dìgbà tí gbogbo ẹ̀ bá kó bá jájọ náà pé kò ṣe play.
Bẹ́ẹ̀ni.
Sínú ẹni tó bọ́ta tó wá sọ̀rọ̀ sàmú sọ̀rọ̀ láti sọ bá jẹ́ wọ́n ní mental disorder. Kò sí tó bá ní mental disorder, wọ́n tó gbọ́ ta sọ pé òkè ẹni yóò lè ní ẹmu, ẹni yóò lè ní ẹmu, ẹni yóò lè ní ẹmu, wọ́n padà tún bọ́ta pé ẹ ohun tó jìn náà kí ló jí jẹ́ pé ẹ̀kẹ́ fura pé ó ní mental problem.
Ó ní mental lóòótọ́.
Yes. So eléyìí sà, justice for Mohbad pẹ̀lú gọlọ́n ó ti wá sí Ó máa wá sí ìmúṣẹ.
Lágbára Ọlọ́run.
Àsìkò tó dẹ̀ máa dé gbogbo kí ètò ojú ẹ wo kí ni mo wo kí ni Bukky Jesse, DJ Babs.
Yes sir.
Bukky Jesse gbé Liam, ó gbé Liam ṣépè kan, wàláhì tàláhì símọ́ bíláì lè sáwà. Ó ní ìyá máa kú mọ́ Wùmí lójú. Kí ló dé fà Wùmí ṣépè pé gbogbo àwọn tó wá justice Mohbad nípa máa fojú sunkún, pé òun máa fojú sunkún ọmọ láì ṣàwà.
Láì ṣàwà kò ní kò lè já wà.
Kò lè, òun náà mo sọ fún iṣẹ́, kò lè já wa. Àwa tá à ń tá a dúró lóòjìtọ́, àbúrò lè ṣẹlẹ̀ sí wa pẹ̀lú Ọlọ́run.
Àmín, lágbára Ọlọ́run.
Bukky Jesse gbé bá bó dẹ̀ rọ ìpìlẹ̀ òun àti ọmọ ẹ̀ lórí. Ó rí ìpele lórí kan. Ẹ̀yin náà wo ohun tí kíní sọ sà, ẹni tó bá hùwà tàbá tí àdá iná àtẹnu ò lè bá ẹni tó bá sì wà iná àtẹnu ò lè bá.
Bẹ́ẹ̀ni.
Bàbá, ẹ jẹ́ kó kúrú torí àti sun gbogbo wa. Ẹ ká máa bá jọ, ẹ ká máa bá lọ. Ọlọ́run àkùn, ẹ ká jọ máa tẹ́ ilé ìfẹ́ já sí.
Ẹ ṣé gan.
Ọ̀rọ̀ pé léyìí ìdúró gbogbo máa já sí pẹ̀lú gọ̀ọ́lẹ́ máa bẹ́ tó bọ̀ ká jọ máa bá
Ẹ ṣé gan sà, ẹ ṣé gan sà. Wọ́n á gbọ́ sà, wọ́n wà mẹ́. Ẹ wò ó, ibi tá a bá ọ̀rọ̀ dé ṣẹ́rí, kò sí àní-àní, no going back lọ̀rọ̀ tó wà nílẹ̀. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń pè pátápátá. Wọ́n jẹ́ ká mọ̀ wípé kò sí lábẹ́ bó ti lè wù kó rí, kò sí anybody ò lè gbà fẹ́ nìkankan àfi tó bá jẹ́ wípé òtítọ́ ọ̀rọ̀ jáde. Ìyá tó ń sọ̀rọ̀ tó jáde tó ní pé ẹ àwọn o, ẹ àwọn tó bá jẹ́ pé bíi kinní kan ni ó yẹ kó ti kọ́mọ́ lè gbẹ̀yìn wọn, ṣé ó lè ṣẹlẹ̀ sí wọn lóòótọ́ kó já wọn ni wọ́n máa àwọn lọ́ máa sọ̀rọ̀ ọ̀rọ̀ ìjáde ọdún náà? Gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀, gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo ti sọ wípé kò sí àwọn èèyàn, oríṣiríṣi èèyàn la ní. Àwọn kan wà, wọ́n kàn máa ń sọ̀rọ̀, Wọn ò ní làákàyè, but ibi tó kàn máa ń jẹ́ pé ó máa ti ń dùnyàn náà ni wípé ibi tó máa ń já sí, ibi tó wà, ibi tó máa ti ń jáde, because mi ò expect pé irú family ìyá Mohbad yìí lọ́ máa jáde, lọ́ máa sọrú nǹkan báyìí.
Ẹ jẹ́ àfi yòókù ṣe voice note.
Bẹ́ẹ̀ni, àkàtì àwọn sọ pé
Gbogbo ẹ bá fẹ́ pè wọlé sìn, ètò ti parí. Ẹ jẹ́ àfi yòókù ṣe voice note.
Bẹ́ẹ̀ni.
Ó dà, ẹ ò tí bí yẹn dà. Ẹ jọ, tó bá ní nǹkan tẹ́ fẹ́ sọ, ẹ jẹ́ ká fi yòókù ṣe voice note, torí pé people's opinion ta lẹ́yìn ó máa yá. Ẹ jọ, tí ó bá láwọn nǹkan míì tẹ́ fẹ́ sọ àti tí ojú òpó pa people's opinion, ẹ tètè send àwọn voice note yìí tá a máa play lórí ẹ. Tó ẹ máa bọ̀rọ̀ ẹ̀ bọ̀ kẹjá máa fi
Ẹ káàtì ẹ̀ sọ pé bóyá ìyá Mohbad orí wọn ò pé lóòótọ́, pé àwọn ò tiẹ̀ mọ̀ ní táwọn ń ṣe, ṣé ó tún wá jẹ́ kó tún ran ẹbí wọn ni? Torí wọ́n ti ń jẹ́ ká máa mọ̀ wípé ẹbí àwọn ò ṣe ẹbí tó jẹ́ pé kínní.
Ṣé Mrs Anthony aráyè wọlé?
Wọn ò ráyè wọlé o.
Àtòrí mo rí pé kọ́ wọn ni.
Wọn ò ráyè wọlé.
Ẹ ok, jásáré.
A ṣáà rí wípé àwọn ẹbí wọn, àwọn ẹbí wọn yìí, wọn ń ṣe ẹbí téèyàn lè bá tó pọ̀ rárá.
Bá a ṣe ń palẹ̀ mọ́ wẹ́rẹ́wẹ́rẹ́. Bá a ṣe ń palẹ̀ mọ́ wẹ́rẹ́wẹ́rẹ́, ẹ jẹ́ ká fi call Mrs Antonia, ká fi ṣe the last call. Hello ma, hello ma.
Bẹ́ẹ̀ni o.
Ẹ káàbọ̀ ma.
Ó ga ọ, ẹ kú rọ̀lẹ́ o. Ẹ kú ètò látàárọ̀.
Yes, ma. Àwa nìyẹn ma.
Gbà tí mo ti pè tí ò ti wọlé, mo ní à jẹ́ kí n gbàgbé ẹ̀, ọ̀la tún máa sọ̀rọ̀ ní sí wàhálà. Ṣé mọ̀ nǹkan tí mo ti kí gbogbo àwọn tó ti sọ̀rọ̀ látàárọ̀, wọn ò ní sọ̀rọ̀ tán. Wọ́n wà Ọ̀rọ̀ tó ń sọ wà òkè.
Àmín Ọlọ́run.
Ṣé rí nǹkan tó mú àbúrò ìyá Mohbad tó fi ń sọ pé kinní kan ṣẹlẹ̀ dẹ̀ ń pàkọ́ ni pé, ṣé mọ̀ pé Dàróṣà àbúrò ẹ̀ ni wọ́n fẹ́ gbé kinní yẹn kúrò lórí Dàróṣà kó tó di pé wọ́n fẹ́ gbé padà sí orí wọ́n fẹ́ gbé lọ sí orí àdúrà. Wọ́n á ti ṣe meeting, family meeting, pé ìyá Dàróṣà ti rí pé ibi tí ọ̀rọ̀ ń lọ yìí kò sí Dàróṣà, ọ̀bá ànáwó ọ̀bá àná oògùn, ó máa rí ẹ̀wọ̀n he. Tí ò bá rí life imprisonment ṣe, á rí fẹ̀yìntàgbà ṣe, nǹkan kan á jáde sí i, torí pé láti máa embalm òkú is against the law. Kò ní certificate, kò kàn bí kankan, kò ṣe kankan. Ó dẹ̀ tún ti wá jáde, ó ti fẹnu ara ẹ̀ sọ ipò òun lòun embalm ẹ̀, and gbogbo nǹkan tí ó ń ṣe yẹn, ó fi pé ibi tó ti lọ ra kíní, bí àṣà Bukky Jesse lè lọ ra pìkí pósí fún ọmọ ọlọ́mọ. Kíní tí wọ́n kó sí tó dà sínú tí Wùnmí wá dà sórí sínú kíní lójúkorojú yẹn, wọ́n ti kó lọ síbẹ̀ yẹn pé kọ́ bá wọn fi tẹ́ inú pósí. Àwọn yẹn ò gbà lọ́wọ́ wọn ni. Tó ti yẹ yín sìn, wọ́n ní wọn ò gbà lọ́wọ́ ẹ̀, wọ́n ní wọn ò gbà lọ́wọ́ wọn, sọ pé àwọn ọ̀gá àwọn ò sílé, tọ́gá àwọn bá tiẹ̀ sílé, àwọn ò kì í ṣerú iṣẹ́ báyìí. Náà ṣe wá dà sí kinní yẹn lójú korojú. Wọn ò fẹ́ dà sí lójú korojú, wọ́n fẹ́ fi tẹ́lẹ̀ inú ibi tí ọmọ yẹn wà ní, kọ́ dẹ̀ gbé síbẹ̀. But àwọn tó ń fòdì kinní yẹn fún wọn, wọn ò tó ń ta fún wọn, wọn ò gbà láti pass kinní yẹn sínú ẹ̀ fún wọn. Wọ́n ṣe wá dà sí lójú korojú. Then ẹ̀gbọ́n ẹ̀ yẹn, ó ti gbàgbé pé Darosha ti bọ́ta, ó ti sọ fún gbogbo èèyàn pé òun lòun ṣe, ìtorí pé ibi tóun ti rí pé ibi tó ìgbà tí bàbá òun kú, nǹkan tó ṣe fún bàbá òun lòun ṣe fún Mohbad. Gbogbo yẹn ó wà nǹkan náà, torí àwọn kan tó bá ti gbé kinní kan wá náà ti delete ẹ̀. Àwọn kan ti archive ẹ̀, ó wà níbi tí wọ́n fi sí. Àwọn kan important báyẹn, á kàn rí pé jọ̀kan àwọn kan tó bá ní wọn ò rí, ẹnìkan kàn jù sókè ni. Bó tún ṣe máa rí nìyẹn. Ó ń gbèjà. Nǹkan tó ń ṣe ni pé ó ń try láti save àbúrò ẹ̀, ìyẹn Darosha ló yẹ sọ pé ẹ bàbá Mohbad pé ẹni tó fẹ́ sí ni, ẹni tó bímọ ọmọ ló máa sí, ẹni tí ò bímọ ọmọ ló máa sí. Ó ti rẹ́nìkan tí ò bímọ rí tó ẹ pé gbà tó kú, ó wà lójú títù, wọ́n máa fi yẹ̀pẹ̀ bó láṣìírí nà.
Bẹ́ẹ̀ ni o.
So yẹn ò yẹn, gbogbo nǹkan tó ń sọ fáwa yẹn ni ò tà létí wa, kò dẹ̀ tà létí anybody, because kì í ṣe Mohbad nìkan, kì í ṣe àdúrà nìkan ló kù fún bàbá Mohbad. Bàbá Mohbad bí ọmọ míì náà. Àmọ́ rọ́bà ńgbà tí àdúrà jáde tó sọ tó denounce bàbá Mohbad pé kì í ṣe bàbá òun, níbo lòun wà?
Níbo ló wà? Tí mo fẹ́ béèrè gangan nù.
Níbo ló wà? Kó bàtà kó ní pé ẹ má dá mọ́ ẹ àdúrà lọ́hùn o, irọ́ ló ń pa o, bàbá ẹ̀ ni o. Àdúrà, kí ló dé tó ń sọ pé bàbá ẹ̀ kọ́ ọ̀rọ̀ ìyá lẹ́yìn òòsọ̀ yẹn náà? Ẹ ti pa ọmọ Mr. Josi bẹ́ẹ̀ ṣe máa ń sọ, so ó máa wá tún wá fi yín sílẹ̀, kẹ́ wá tún fi ìyà méjì kẹ́ fi jẹun rárá.
So tí wàdúrà tí ẹ bá ṣu ẹ òṣùká tó gbé ẹrù lé lórí kó gbélé ẹ lórí, tó gbé ti èyí tí Wùnmí gan èyí tó ṣẹ̀ kó gbélé ẹ lórí, wàhálà tí wọ́n nìyẹn. Owó tí wọ́n bá jẹ kọ́ lọ́ máa fi ránra wọn lọ́nà ọ̀run bí tó bá sọ wọn pé ọ̀ẹ́ ẹ̀wọ̀n tó bá fẹ́ lọ kán fi kọ́ lọ́ máa jẹ owó wọn nínú bẹ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
So bó ṣe wà nìkan tí wọ́n ń kọ́jà fún cup of tea wọn ni àwọn náà yìí máa mú gbẹ̀yìn gbẹ̀yìn. Ṣé nǹkan tí mi torí pé màmá tí wọ́n gan ó jókòó, kò ní nǹkan kan tó sọ sí. Tí màmá yìí ò bọ́ síta láti jọ yìí, àwọn ẹbí ọlọ́ba bọ́tẹ̀ ṣe kéré tó wọ́n ṣàṣì ń bọ́ síta, wọ́n sọ̀rọ̀. Ìyá yìí ò tiẹ̀ bọ́ síta pé ẹ gbà mí o, ẹ bá mi wá justice fọmọ ọmọ mi o, ẹ bá mi wá o. Ẹ̀yin náà ẹ jókòó, ẹ pé ọmọ yín sẹ́gbẹ̀ẹ́ kan pé wá, èyí tó ń ṣe yìí kò dáa, kò bójú mu, wá ìdájọ́ òdodo fọmọ ẹ. Ọmọ ẹ ò lè wá torí pé ó ti lọ jẹ dòdò, ẹnu ẹ ò lè sọ òdodo. Ó ti lọ tọwọ́ ẹ̀bọ̀n kan tí kò yẹ kó tó bọ̀ láti ìbẹ̀rẹ̀ ọjọ́ ló ti tẹ ọwọ́ ẹ̀bọ̀, kò mọ̀ pé nǹkan tó máa gbẹ̀yìn Mohbad lélẹ̀, wípé ọ̀bọ yìí, ọ̀gá yìí ló ṣì máa pa. Ibẹ̀ yẹn ló ti ń jẹ̀jẹ̀kújẹ jẹ̀kújẹ tí ò lè so tọ̀rọ̀, tí ò lè tètè wá, kó lè tètè wá ẹsẹ̀ kó fi ìrìn kún ìrìn ẹsẹ̀.
Ìrìn ẹsẹ̀.
Yàtọ̀ sí pé kọ́nà tí ń pè ìyàwó ẹ̀ ó burú, ó ṣe gbogbo ẹ̀, ó jẹ́ tí rí gbogbo àwọn series kan tó ń pàfọ́ọ̀mù. Kí ló dé tó lọ lábẹ́lẹ̀ kó save ọmọ tiẹ̀, kó save ọmọ tiẹ̀, kígẹ́ yìí kó kó ẹrù kó gbọ̀nà, ó gba ọ̀nà ìdílé ìyá ẹ̀, kó gba tiẹ̀ lọ. Ó kò nídìí, ó nídìí láti sọ fún pé máa jáde ilé ọmọ mi, ò ní jáde ilé ọmọ mi. Àtòkò tó ẹrù bá kọ òkè tó bá kan ilẹ̀ bàbá, ó níbi kan tó máa ń gbé sí. Ènìyàn máa gbé sí.
Bẹ́ẹ̀ni.
Ó nídìí náà àwọn kan sọ pé ẹnìkan ní ẹ ìgbà tó wá ń pariwo mo ní ìgbà tí wọ́n ń pariwo fún ìyàwó ọmọ ẹ pé kò ní fẹ́, kò ní ṣe kinní kan, ṣé ìyàwó ọmọ ẹ gan máa fi ẹ́ sílẹ̀? Kò ní fi ẹ́ lẹ̀. Tó bá lóun máa fẹ́ fò bí àtàdé kò fi pa lórí ìwọ ọmọ bí tóun lọ, ò nídìí láti sọ̀rọ̀ lọ́wọ́. Bó ṣe wà nìyẹn, ló bá ti fún lábẹ́rẹ́ nu ilé, àmọ́ bí tóun máa gbà ẹsẹ̀ máa tá arìnrìn tiẹ̀ síwájú á lọ́ọ̀lù ẹ̀. Bó ṣe wà nìyẹn, ó ń try láti save ọmọ ẹ̀ ní àbúrò ẹ̀ ní.
Àbúrò ẹ̀ ni.
Ó dẹ̀ mọ̀ ìyẹn dẹ̀ ti kọjá torí pé gbogbo statement àbúrò ẹ̀, gbogbo ẹ̀ ni wọ́n máa gbé jáde ní kóòtù. So wọ́n gbogbo wọn sì wọ́n bẹ̀rù torí pé di lọ́ọ̀yà tí wọ́n ní sìn, wọ́n ti mọ̀ pé lọ́ọ̀yà tó wà powerful ni, kì í ṣe gbẹ́gbẹ́. Ṣùgbọ́n kí Ọlọ́run ọlọ́jọ́ ìní kó bá wa dúró sídìí ìdájọ́ yẹn, ó là ń bẹ Ọlọ́run torí òun ni, torí Ọlọ́run lọ́bọ onídàájọ́. Ẹ wo, tẹ́ máa lọ sí hospital, tí doctor bá operate yín, wọ́n á sọ fún yín pé tẹ́ máa ní àṣé òun máa survive, á ní pé tọ́lọ̀ bá ní kò survive, wá survive. So àwọn people, àwọn judge yìí, wọ́n kàn ń wúwa ayé ni. Àwọn náà mọ̀ pé Ọlọ́run lọ́bọ onídàájọ́, dókítà mọ̀ pé Ọlọ́run lọ́bọ oníwòsàn. Ṣé nǹkan tí mi sọ tó máa ń gbàdúrà tí wọ́n bá ṣe operation? Ṣé nǹkan tí mi sọ yìí ti yé yín? Àwọn oníṣègùn gan, àwọn oníṣègùn èèyàn dúdú, tẹ́ bá lọ bá àwọn tó máa ṣe nǹkan, wọn ní à kí ní kan àáfàá gan, wọn ní kọ́lọ̀ ń jẹjẹ. Ṣé tí yé yín sìn? Gbogbo wa náà á depend lórí Ọlọ́run ni. So Ọlọ́run yẹn, agbára tí wọn ò lè ka torí wọn gbọ́dọ̀ rí ìdíje Ọlọ́run, wọn kéré ju gbogbo yẹn lọ. So Ọlọ́run yẹn la máa direct àdúrà wa sí pé kó dìde, kó jà fún justice for Mohbad, because a ṣe justice fún bàbá lọ́ba, à ń ṣe justice fún Mohbad ni.
Mohbad ni,
Kì í ṣe títorí ti ara wa, títorí àìmọye ọ̀pọ̀ èèyàn ni. Like we see many people, ọmọ ẹ̀ ò sí lẹ́kọ̀ọ́, but a ní àbúrò lẹ́kọ̀ọ́. Èmi ò lọ́mọ mi lẹ́nì kankan lẹ́kọ̀ọ́. Kódà ìyá mi ti kú, bàbá mi ti kú, mi lẹ́nì kankan, but mo ní àbúrò lẹ́kọ̀ọ́, ọmọ àbúrò mi wà lẹ́kọ̀ọ́. Ṣé máa gbàdúrà kí nǹkan báyẹn ṣẹlẹ̀ sí ni? Sórí nǹkan yẹn là ń jà fún. Ọ̀rẹ́ mi lọ́mọ lẹ́kọ̀ọ́, gbogbo ẹ̀ lọ́mọ lẹ́yìn tó máa kọ̀ tí wàhálà máa kàn wá, Ọlọ́run ò ní jẹ́ kó kàn wá. Ṣé bí gbogbo nǹkan tá à ń gbàdúrà, tá à ń jà raburabu fún nìyẹn. Àfẹ́lù yẹn bó ṣe rí jákujàku yẹn kò dáa rárá. So ẹ jẹ́ kí n fi platform lẹ̀ fẹ́ lòmíì tabarẹ̀ tó máa sọ̀rọ̀.
Ẹ ṣé gan ma.
Ẹ ṣé mọ́mí wa. Yes ma, ìyálòde. Ó yẹ já máa lọ ilé báyìí díje náà sí.
Ẹ a fi àsìkò yìí a fi dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n dá sétò pátápátá wípé ẹ ṣé gan o, ẹ kú fẹ́ tẹ̀ ní sí wa, ẹ kú gbogbo ìgbà wa, ẹ kú ọ̀rọ̀ justice for Mohbad o.
Akí àǹtí Mariam Hussaini, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú ọ̀rọ̀ justice for Mohbad. Lágbára Ọlọ́run, kò ní sú wa, kò ní rẹwà. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ó dìgbà kan náà o, ó dàbọ̀.
Tó bó ṣe jẹ́ nìyẹn, ẹ̀yin olólùfẹ́ wa, People's Opinion láti máa pàdé. Ẹ tètè send àwọn voice note yìí kó tètè wà ńlẹ̀ o. Ẹ ṣeun. Quadri Hamzat òun náà ló kọ mi.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò.
Tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfi tiwa létí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.